Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Òun dàgbàre. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé. Òun dàgbàre. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Kórí jẹ́ òpẹ́ láyé. Kó sì bá wọn tálàgbà, kó sì ní òun tálàgbà ń ní. Kó sì ní òun tálàgbà ń ní. Èèyàn náà ṣe sẹ́yìn ẹ̀ tí yóò lè wáyé ń bí. Ọmọ èèyàn náà bí tónítọ̀ ń wo gbàsú náà kó tó kú o. Ọmọdé ọjọ́ òun ọmọ ń dàgbà rẹ o. Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà lè láyé àdúpẹ́ ò ṣe wọn bá rẹ o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà ṣe 20 o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àṣẹ 30. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Bíbárí wọn ń gbà iṣẹ́ dàgbà tó ní 40. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Àwọn ìṣẹ̀lẹ̀ kú lọ́dọ̀ tó dàgbà tó ní 40. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà ní 50. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà ní 60. Ọmọ òun.
Ọkàjẹgbẹ ètò yìí máa ma kẹjẹgbẹ, ètò yìí máa ma kẹjẹgbẹ, ètò yìí máa
máa kẹjẹgbẹ́.
Olùpọ̀ Ògùdùgbà, ètò yìí máa ma kẹjẹgbẹ.
Ẹ wá bá wa ṣe, Ẹ wá bá wa ṣe.
ẹ wá bá wa ṣe o. Sànmọ́rí tèwé tàgbà, ẹ wá bá wa ṣe, ẹ wá bá wa ṣe, ẹ wá bá wa ṣe o. Sànmọ́rí tèwé tàgbà.
Ẹ wá bá wa ṣe.
Àtúngbórindé, àtúngbórindé o, àtúngbórindé.
Sàmárì
tèwé tàgbà, àtúngbórindé.
Ah, kalẹ̀.
Èwo ni o sì ké para bí ìgbà tí wà ẹ.
Ẹni inú ẹ̀ bá ń dùn, ìdùnnú bíi mẹ́ta ń ló wọlé tó a. Mẹ́tẹ̀ẹ̀ta ìwá ṣe ń tí ipa owó ká. Ògúngbà ló gbà kan o.
Ah, mọ̀ ń jẹ́ etí mi ò dí.
Bàbá tó ní ìkànnì yìí.
Bàbá Adébáyọ̀ Àkàndé.
Ọba Múrítàlá Adébáyọ̀.
Ọmọ òkè ìpẹ́ dàgbà o. Ọmọ òkè ìdẹ́ dàgbà o. Bàbá láìpẹ́ ọjọ́ ẹ̀ máa ṣe 90 o. Ọmọ òkè ìpẹ́ Ọba Adébáyọ̀ Àkàndé ẹ̀ máa ṣe 100 o.
dàgbà.
Ọmọ òkè ìpẹ́. Bàbá tó bù ṣe gàdá máa ṣe 101 o. Ọmọ òkè ìyẹ́. Bàbá tó yá gbàgbà ẹ̀ tó ṣe 105 o. Ọmọ òkè ìgbẹ́ dàgbà Alájà mi.
o. Èmi á ṣe púpọ̀ fẹ̀sọ́ Ìjó.
máa jó. Ọkàn wa dé mi, mo tún dé o. Àpèdè máa ma pé tànà, mo tún ti dé o.
Ẹ̀yin ìyá àbíjẹ bá ń wá múlí márùn ìṣe.
A kú oríire ọba Adébáyọ̀mí Àkàndé o.
Ọlọ́jọ́ bí ẹ máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àmì àṣẹ.
Mo sì kówó Dọ́lápọ̀.
Adébáyọ̀ ló ń ṣe bẹ́bẹ́ abẹ́ ò mọ̀ ní.
Dọ́lápọ̀. Bá owó sí. Dákun bá owó sí.
Ọjọ́ bí náà Adébáyọ̀ ń ṣe abẹ́ ò mọ̀ ní.
Bá owó sí.
Kábíyèsí ọba Adébáyọ̀ Àkàndé ló ń sọjọ́ bí o, abẹ́ ò mọ̀ ní. Ẹ jẹ́ káròyìn títí káròyìn fẹ́ni tí ò bá gbọ́ bàbá tiwa ẹ ló tún ti pé ọdún 97, ẹ̀ráyé ló débi ẹ̀mí bàbá wa ogun ẹ bá ní sàmì àṣẹ o.
Àti àná. Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Pẹ̀lú àṣẹ
Àkànwó bí mo bá ti ń kọrin nítorí bàbá mi ní Àkànwó Adé.
Ajábalẹ̀ àṣìṣe.
Olùpọ̀ máa gbọ́ bí mo ṣe ń wí.
Etí mi ò ní ìṣó.
Ọmọ olùpọ̀ àlá ìlú.
Èmi rè, èmi rè.
Ọmọ àlẹ́ téńté jọba lóde epo.
Musa jìmúrí ma.
Fẹlẹlẹ ni mo jóye tí mọ̀ dé.
Èmi rè, èmi rè.
Mo jẹ́rìí bí n bá kí kábíyèsí ọba Adébáyọ̀ mi Àkàndé bí ṣe ń ná dọ́là ní ọmọ náà pàǹfógúdúgba o.
Èmi rè. Sẹ́mi.
Àkàndé Adé mi bàbá tiwa ní.
Sẹ́mi.
Ẹ̀kẹrin Olúbàdàn kẹ́ ẹ pẹ́ láyé kẹ́ ẹ fọwọ́ pawó kẹ́ ẹ dẹ̀ tó ń fèrègì jóbi ó lọ́la ànábì kẹ́ ẹ Àkàn
Àṣẹ o, àṣẹ o, Àṣẹ o, àṣẹ o. Mọ́gàjì afọ́nkà ó ní kí n kí bàbá pé gba ọdún ó mọ ọjọ́ dún kan.
Àkàn Ògúndùgbà o. Àkàn bàbá mi Àkàndé ọba kábíyèsí Adébáyọ̀ mi Àkàndé ọmọ ẹlẹ́tù nísàlẹ̀ Ìjẹ̀bú.
Lẹ́ẹ̀bàdàn.
Àkíyìn tẹ̀sọ́ tẹ̀sọ́ wa àkíyìn tológun tológun ọlọ́fàmọ́jọ ọmọ ọlálọ́mí ọmọ àbísùjókọ Ìjàkà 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 ìjàkadìkà kàtìkìtì lóru ọ̀fà ọmọ ìjà ìjàkà ìjàkà tí wọ́n ń jà lọ́fà nílé ọ̀làlọ́mí o mo ló sojú ebè lọ́fà ó sojú ebè ó sojú poro nínú oko ìbá sojú olóko ìbá làwọn ọmọ àbílọ́fà mi màmá rí o àbílọ́fà mi àbílọ́fà mi làkàdé adé ẹ̀mí ọ̀làogun ẹ̀wọ̀n tí wọ́n sọ pé a ò mórí kọ yegede yegede ojú tí wọ́n.
Bàbá ni. Bàbá ni. Mú bábúrò eléyìí wá. Yóò dà fún ọ. Yóò dà fún ọ, àbí àṣẹ. Àwọn tí ó tiẹ̀ Àwọn ó tiẹ̀ àti ó tiẹ̀ wọ́n ó tiẹ̀.
Àwọn àbí nǹkan sí ọ ni ìwọ náà tiẹ̀ kọ ìwọ náà kọ́ ni kí bàbá bẹ́ẹ̀ mi sì kọ́ tèmi.
Adébáyọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ojú wọn lọ́nà o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ojú wọn lọ́nà bí dàgùn ò bá já ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́ wá. Mo kọ́ ní Ta ni?
Orin olóògbé lọ kọ́pì. Orin olóògbé.
Eléwo?
Àyìndé Barrister.
Mi ì gbórin wọn rí.
Síkírù Àyìndé Àti
Mi ì gbórin wọn rí.
ọmọ ẹni tí jẹ́ bẹ́ẹ̀ gan.
Mo mọ̀ wọ́n free.
Ṣùgbọ́n ògbórin Alhaji Síkírù Àyìndé Barrister kankan tí wọ́n fi jáde láyé.
Mo gbórin wọn kì í pé ìgbórin. Ṣùgbọ́n bí tó ti ní mo mú orin wọn o.
Èpè àṣeṣe àjò wọn lọ́nà o.
Orin wọn kọ́ ni mo mú. Yusuf Ọlátúnjí ló kọ́ níta àti alárèmọ. Ṣẹ̀yẹ ń gbọ́ ọmọ wọn lé ọ̀gbọ́gbà. Ń gbọ́ ohun tí mo sọ yìí.
Sọ
Yusuf ó tó ní sẹ́ báyìí. Ọlátúnjí òun náà tó ní sẹ́ báyìí.
Ọ̀tọ̀ Yusuf tó tiẹ̀ Ọlátúnjí náà tó tó tiẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ìmọ̀ rántí ìjọ náà ni wọ́n ní dádì ẹ̀ tí wọ́n ṣe bẹ́bẹ́ wọ́n ní báwọn èèyàn kan ṣe ń náwó tí wọ́n ń náwó wọ́n ní bàbá bá sọ pé yẹ́yẹ́ Yusuf Ọlátúnjí dákẹ́ orin wọ́n ní wọ́n sì mú àgádágodo wọ́n sì ṣe báyìí pín ṣé lóòótọ́ ń bàbá lóògùn.
Wọ́n pàgùn sí ilé wa. Gbọ́n tó sọ mí gbọ́.
Ò lè gbọ́.
Tí n bá gbọ́ ni n bá fún ọ lésì mi.
Báyìí nǹkan bàbá ń jọ yẹn wọ́n ní wọ́n náwó gan níjọ yẹn fún Yusuf Ọlátúnjí.
Ọ̀tọ̀ ní Yusuf.
Ọ̀tọ̀ lọ́tà
Ọlátúnjí má dàpọ̀.
Ẹ wọ́n ní bí wọ́n ṣe náwó fún Yusuf lọ́jọ́ náà Wọ́n ṣe ṣe lóòótọ́ ni.
Wọ́n tún náwó fún Ọlátúnjí. Bó ṣe rí nù.
Ẹgbọ́n yàn.
Ọ̀tọ̀ láyìnlá ọ̀tọ̀ lọ́mọ wúrà.
Àní ẹgbọ́n tí mo sọ pé wọ́n náwó.
Mo gbọ́ àwọn àti tí ìṣe wádìí bọ́rọ̀ owó ló dákọ.
Tó àdúgbò àdúgbò
àdúgbò o lóko bàbá ti wá.
Bẹ́ẹ̀ ni.
Torí Ọlọ́run ló ń táwọ̀ àmọ́ ṣe báyìí nísìn bóyá àmọ́ hèrà lóko ni o bóyá àmọ́ ṣe gbẹ́rù mi sọ mi ni o bàbá yìí ló là wá lágàn.
Bẹ́ẹ̀ ṣe ṣe rí nu.
Mo wéwọ́ lọ́sẹ̀ tó lọ.
Wọ́n sọ wọ́n Wọ́n ròyìn
Mo wéwọ́. Àwọn tí wọ́n ro àmàlà wọn gbìyànjú.
Wọ́n wá ní bẹ́ẹ̀ bá lọ́kànjú àìní ó jẹran méjì.
Tọ́ ọ sì wá.
Ẹyọ kan ẹyọ kan.
Ntọ́ tiẹ̀ ṣẹlẹ̀ ni pé mẹ́rin mẹ́rin wọ́n fi inú ọkàn ní ẹnì Pẹ̀lú àmàlà tó gbóná tó yá àtàbùlà àtàbùlà.
Irọ́ ni o. Mo Ọmọ rẹ ló.
Àìlápẹ́táìtì tí ò sí apẹ́táìtì fún mi. Ngbà mo gba Ngbà mo gba pléètì méjì tí mo wá fẹ́ gbà kẹta ní wọ́n á sọ pé ah Ògúnúgbà sẹ́ẹ̀ ti jẹun lẹ́ẹ̀kan ni.
Ló fi jẹ́ àwọn méjì. Láwò ẹ ti Dámì ọmọ rẹ ńkọ́?
Dami.
Ọmọ àánú mùsùlùmí àánú.
Wo jẹ́ àgbàgbé pa Jẹ́ àgbàgbé pa dídá mi.
Gbàgbé ẹ̀. Ṣé kò sá dànkan rú?
Ẹ̀mẹ́ta ah, ọbẹ̀ Ọbẹ̀ wulẹ̀.
Ẹ̀mú so. Títí kọ́ Akíntọ́lá.
Títí.
Òun àti Sínà Aláyọ̀.
Ah, wọ́n fèsì ara wọn ni.
Wọ́n nura wọn. Wọ́n fẹ́ wọ́n gbọ́ wọ́n jọ gbàbùlà.
Wọ́n Wọ́n jọ gba àbùlà ni.
Gbàbùlà.
Ìgbà náà mọ àbùlà ni.
Àbùlà àbùlà ni.
Ìgbà náà ni títí wàá tún wá jẹ ọjà àmàlà ṣẹ́kù. Ìyá ìpàbẹ yìí ò tó o.
Ah, kì í gbọ́ bẹ̀ lẹ́ẹ̀kan.
Èmi ọ̀wà àmọ́.
Títí tí mo ṣe tí mo sòkú àná.
Mo ní.
Tí wọ́n fi sọ pé ẹ dákun àlejò yín ibo ni mo ní àjọ wa bí iṣẹ́ ni ẹ̀ẹ̀mẹ́ta ló gbọ́bẹ̀.
Kó tó jẹ àmàlà.
Bí títí bá lọ ilé olóúnjẹ gan tó ti yọ bí máa kó fùfú dání ni o, Ọlọ́run ló mọ̀.
Yọ ara ọbẹ̀.
Irọ́ kò ní rọ bẹ́ẹ̀ yóò ní mọ̀mọ́ àmàlà kan ẹ bá sọ àbùlà sí yóò wá bí máa wá má bàdá.
Ìmọ̀ gbóúnjẹ wa o.
Kí ni bó ṣe wà ń bí sì ṣe wà ń ilé olóúnjẹ méjì Láre mọ́ ni wọn ò ti tàjẹ́ fún mọ́.
Ńlọ màmá. Ńlọ màmá. Kí ló ṣe fún wọn?
Yóò sì mú yóò sì mẹ́bà dání ni.
Yóò wá gba ọbẹ̀ pé ẹ máa wò.
Sórí sínú àlẹ́
Sórí ẹ.
Ó rí i pé báyìí ni
Ẹ
sínú aláyọ̀ òun èèrà òun èègbọ̀bẹ̀ lẹ́ẹ̀mejì.
Sọ ọmọ nǹkan pè
Ẹran tí máa béèrè ni wọ́n
Sọ ọmọ yìí pé àwọn tó ń dákọ̀ yìí wọ́n lè sùn rẹ o. Wípé gbogbo tó ń sọ ń pa àwọn
Sínú aláyọ̀ ọwọ́ ọ̀tún Táyọ̀ Ìlàdùn. Bẹ́ẹ̀ bá ní sanra kò ní ra ń jẹ.
Ìtẹ̀mí mọ̀ pẹ̀lú Sínà Aláyọ̀ ìní pé kí oró nǹkan mọ̀ rẹ́ran ọtẹ lọ́rùn ju pé.
Ìṣẹ́ran ni màá rà, ìṣẹ́ran ni màá rà.
Kò ní tètè tán lẹ́nu.
Ó ní kéèyàn ó ra sẹ́ran ọ̀nà ẹnu ẹ̀ ni mo ti gbọ́ nígbà mo ní à ó ṣe ra ògúnfe kan kó ra ìfẹ́ránṣẹ́, ó ní méjèèjì ò ṣe aláǹfààní kankan, ó ní sẹ́ran dáa.
Ìsẹ̀ran dáa.
Ó ní kó tó wá jẹ́ tiẹ̀ ìtẹ́ran fi ń tilẹ̀ ń ó máa pẹ́.
Bíbí bọ̀kọ̀tọ̀ nísàlẹ̀.
Ó láìkẹ́.
Tó Alhaji Mokore Mọ́gàjì ilé ẹlẹ́kọ̀ọ́ ààrẹ rẹ̀.
Akínyàn.
Akínyìn o, Alhaji Kabiru Jala
Sẹ́ǹtì aláàtì rẹ̀ Mọ́gàjì ilé Mokore.
Rárá o. Rárá o, àgbúrò àgbọ̀dù àgbọ̀dà o.
Mọ́gàjì àárín mo tiẹ̀ ńgbà mo ti dá sí lónìí o, fi fóònù rẹ bí báyìí kí ẹ máa wájú ẹ.
Wọ́n ó tiẹ̀ wọ́n ṣàdúrà fún bàbá wọn, wọ́n fẹ́ ṣèrántí bàbá wọn láìpẹ́.
Sógbọ̀n ọdún kọ́, sógbọ̀n ọdún kọ́ tẹ́ ti lọ.
Ilẹ̀ mọ̀ tá sí i, àná yìí máa sọ méke.
Èmi náà
Sọ ọmọ pẹ́ ni tí wọ́n ẹni tí èyí ẹni tí wọ́n bá sanra nílé wọn sọ ọmọ pé òní mọ̀ pé ń dàgbà.
Ibi àti abẹ́rẹ́
Wọ́n máa kó wọ́n.
Àìjẹun olóńgì ni wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á kọ́ ni òjò tájá bí wọ́n ṣe máa ràn wọn nù.
Nǹkan o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé táìró ń jẹjẹ tàbí táìró wúwọ̀ kọ́, irọ́. Mo wà ń sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀tọ̀lá ẹyọ ń bèjì tí bàbá Àkàndé ọdún ìwà aṣọ ń bèjì ń bẹ̀ta.
Òní bẹ̀ta ni tọ́ra ayé nànẹ́.
Àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Orí kádùn bàbá 93.
Tá a ṣe lọ́sẹ̀ tó lọ yìí.
Tá a ṣe lọ́sẹ̀ tó lọ yìí. Nínú iléeṣẹ́ àkọ́kọ́, rédíò àkọ́kọ́ aládàáni ní gbogbo tí wọ́n pè ní South West.
Bẹ́ẹ̀ ni.
Splash FM.
Splash FM tí ò pé méjì.
Má tẹ ọkọ̀, má tẹ ọkọ̀. Rédíò Ẹni
Àtẹwọ́ rẹ̀ dà. Àtẹwọ́ Splash dà.
Rédíò tí wọ́n ń gbọ́ láti bí 20 ọdún ó lé tí yóò sì sí pé ẹyin
kò àní kò yìnrìn ó tó Kàkà kéwì àgbọ̀n ọ̀dẹ̀ ní tó ń pele ní.
Ariwo kọ́ ni músíkì o.
Rárá, no, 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 no.
Ntí rédíò fẹ́ wí.
No, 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 no. No, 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 no,
Sórí wọn mọ̀ pé ariwo kọ́ ni músíkì ló jẹ́ mi ò mọ̀. Ẹ̀gbọ́n mi kan rédíò kan lọ́dún kan.
Ok, yáyọ.
Ògúndùgbà sórí ojú ọgàn bí ó ṣe dé ogun pọ̀ lọ tí wọ́n tẹ̀sí rédíò fún ọ báyìí, wọ́n kàn gbé inú pálí ni èyí tí ó tẹ̀sí fún ọ àṣebọ̀dá mi ò sápùtó.
Ah, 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 ọmọ Èkó, ọmọ Èkó tó wá, ọmọ Èkó tó wá kò pàmbánà ẹ lọ́tajà mọ́.
Wọ́n lè fi sá ojú ọgàn.
Àwọn náà bá Wọ́n ní ẹja bá yẹn páàkì ẹ.
Bí ó ṣe rà tán. Ẹja bá yẹn páàkì ẹ bí ó ṣe gbé pálí àti rédíò bí ó ṣe gbé wọlé lọ, ó gbà wọ́n jáde dá.
Wọ́n bá ti bá páàkì ẹ̀ dáadáa.
Ṣé ti pàrọ̀ aago mọ́ lórí?
Sórí gbà wo
Ẹja padà dé.
Ojú ọjà yá, à ń padà bọ̀.
À ń padà bọ̀.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Camp Ground, along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Iwo nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026. Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program, Ọba Amoro Camp Ground, along Iwo nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J. Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola ìyá Anointing, Lady Evangelist ní ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca Filling Station, Olódó, Fatuma Junction àti Salinsile Filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Idon land gidigba, RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peter yòókù fún bí àwo. 50 Bitters, jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àjà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀ ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra ayọ̀, kó o fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Baṣọ̀run, Ìbàdàn, while our head office is at Ọ̀jájá Mall, Abraham Adesanya, Ajah, Lagos. To be our distributor, call 07043183929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
Bọ̀sùn o lè kó lọ́sẹ̀ yìí ni. Mẹ́bọ̀ lágbà abẹ́ka ní ọlọ́kan nínú àwọn iléeṣẹ́ búrẹ́dì tí ń bẹ lẹ́kọ̀ọ́. Bẹ̀rẹ̀sọ̀lá, ẹ jọ ẹ bá àwọn iléeṣẹ́ búrẹ́dì gidi ń bàdàn tó lè sanwó gidi fágbà abẹ́ka. Àwọn tó lówó èkó èkó ní gbé òparọ́ o. Gbogbo owó lọ́ọ́ fi wọkọ̀ tán tí ń bá wá rí iléeṣẹ́ búrẹ́dì ń bàdàn tí ń sanwó gidi. Ẹ wo, ó tẹ́ mi lọ́rùn ju kí n máa lè kó lọ. Àjẹpọ̀ gbariwo iléeṣẹ́ Better Life Bakery nu o. Tí wọ́n ń pariwo páwọn nílò bẹ́kà tó dáńtọ́ tó sì lè darí ọ̀pọ̀ èèyàn lẹ́nu iṣẹ́ láti ṣe búrẹ́dì tó tàbí àkàrà jáde. Káwá lágbà bẹ́kà ní ọlọ́ọ̀tọ́. Tètè kàn sí wọn ní Mọ̀lété níléeṣẹ́ Better Life Bakery. Kódà mọ́jú.
Pẹ́ torí wọ́n nílò wọn lọ́sẹ̀ yìí o. Kódà tó o bá lọ́rẹ̀ẹ́ tó náà jágbá bẹ́kà tó mọṣẹ́ pò dáadáa, o lè pé dání ọ̀pọ̀ bẹ́kà wọn fẹ́ gbà. Owó gidi wọn sì máa gbà. Bí wọ́n ṣe ń gbowó lóṣù, wọn ń gbowó lọ́sẹ̀. Kódà wọ́n tún fún wọn lọ́wọ́ kú fọmọnìyàn ṣe o ṣe déédéé lẹ́nu iṣẹ́ o sásẹ̀. Tètè ṣe kí á lọ bẹ̀rẹ̀ ṣẹ́ Better Life Bakery gẹ́gẹ́ bí bẹ́kà ìjáfara lè wo. Bákan náà wọ́n ti nílò àwọn obìnrin tó ní OND, NCE tàbí mature SSCE tó mọ̀wé fẹ́rẹ́fẹ́ tó lè ṣe sales coordinator lórí àwọn sales outlet tí wọ́n tó wà níbàdàn. Gbogbo ibikíbi tó bá wù kí wọ́n fi ọ́ sí. Owó mọ́tò àlọ́ àtààbọ̀ àwọn wọn san. Nọ́mbà yìí ni ẹ pèsè tẹ́ ẹ bá ṣe tá àti ṣiṣẹ́: 09025427551.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀: Divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel. Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 4 ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow office, opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí màgòmágó. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Jẹ́ kó mọ̀. You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòye wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai, tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
Ìgbà yìí dá, ó máa tún.
Kọ́kọ́rọ́ àṣeyọrí téèyàn fi lè bọ́nù sí àtòṣì, Jitales ló ń jẹ́. Ọ̀nà àbáyọ kan téèyàn fi lè borí kòsíkòsí ojoojúmọ́, Jitales International ni. Jitales International, ríro ní lágbára, lílé ìṣẹ́wọ̀gbẹ́, dídádúró digbí láìrọ̀gbọ̀kú léjọba. Iṣẹ́ tiwọn nìyẹn. Àwọn ẹ̀rọ lóríṣiríṣi ló ti wà ní Jitales International lọ́pọ̀ kó yọ̀kú, lówó tí ò ga jara. Nípasẹ̀ ẹ̀ka ilé iṣẹ́ wa, Machine Tech Industries, àwọn ẹ̀rọ bíi palm oil mixer and digester, pure water machine, ice block machines, garri processing machines, popcorn and palm oil machines, chalk mold and nylon machines. Jitales International, àṣírí oko òwò ajé yíyọni nínú iṣẹ́ òun òṣì. Bẹ́ẹ̀ bára wọn tán tayọ láàrin ẹgbẹ́. Jitales International ni wọ́n rọ̀gbọ̀kúlẹ̀. Àwọn gẹ́gẹ́ làṣírí àti rọ́wọ́ ti bọnu. Gbọ́ bùkátà láìsan náà ní ara. Tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà, Jitales ni wọ́n ń kó bẹ́rẹ́ fún. Ìwọ náà ò ṣe kàn sí Jitales International lónìí. Jitales International ló fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú GT Bank, Akínyẹmí bus stop, Ring Road, Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08056046055. Email adimula.1@gmail.com. Jitales International, ọ̀nà àbáyọ kúrò ní iṣẹ́ òun òṣì tó dájú.
Lagelu FM 96.7.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀yin Ògúrúgbà ló gbà kan o.
Iléeṣẹ́ rédíò ti Lágelú ọ̀làwàyé Ìkànnì 96 tó ń dó tó lé méje, òkè ìtọ́gajòkè tá a wá kalẹ̀ sílé funfun báláwo, òpópónà Fẹ́lẹ̀lẹ̀ tí ń bẹ ní ìlú Ìbàdàn.
6.7. Ibi ni ń pè bẹ́ẹ̀.
Dọ̀lápọ̀ ní Àmójú ẹ̀rọ.
àmójú ẹ̀rọ.
Bákan náà ni Mọ́júmọ́ bẹ́ẹ̀ ni, náìtì ni ó ṣe.
Mọ́júmọ́ ni.
Ọ̀gá wa Túndé ọmọ Ọláwúwo.
Olóòtú àgbà.
Olóòtú àgbà ráúráú. Ọ̀gá wa ti mójútó àwọn ètò tí ń jáde iléeṣẹ́ rédíò ti Lágelú àti Splash FM, ọ̀gá wa Kébùgì, òórùn gbọ̀n bí àgbà àmọ́lé.
Bẹ́ẹ̀ni.
Ó tún ti ń ó fẹ́ lọ Mẹ́kà lọ́dún tí
ń bọ̀. Ó lọ múra bí nǹkan.
Inú oṣù kẹjọ ni. Inú oṣù kẹjọ ni.
Ọlọ́run jẹ́ òní lọ.
Ẹni wọ́n fẹ́ lọ kí ọba Saudi.
N fẹ́ mu lọ. N fẹ́ lọ kí wọn. Ó dà bẹ́ẹ̀.
Wọ́n ó lè tẹ̀lé ẹlẹ́jọ́ lọ. Wọ́n ní kọ̀ọ̀gá wọ́n wọ èèyàn mẹ́rin.
Ẹjọ́ lọ tiẹ̀ lọ́tọ̀.
Yóò sponsor lọ.
Ọmọ tí ń bẹ ní àkáǹtì sí yẹ kó tẹ̀lé kó mú dámì náà.
Ntápàrí ọba saka ni ọ̀dá lọ́rùn.
Ebi ọ̀rọ̀ wọn ní kó mú yàrá yẹn, ọ̀gá wọn ní ẹ mú yàrá mẹ́yìn lẹ́yìn ẹ bá tó lè mú lẹ́yìn náà nù.
Ìwọ náà ò ṣe lọ kí wọn náà ò sì kẹrin.
Iṣẹ́ ò yóò fààyè kí n máa jáde máa.
Kí ni ọ̀jẹ̀ fààyè?
Iṣẹ́ yóò fààyè kí n máa jáde káàkiri.
Nígbà tí ẹ̀ ń bẹ ni wọ́n ń gbẹ̀ ń bẹ ń bẹ wọ́n ń pè yín sá. Bẹ́ẹ̀ bá ti lọ Saudi wọ́n fẹ́ lọ ẹlòmíì wọ́n tún pè. Ṣé ẹ mọ̀ ni?
Iṣẹ́ èkó èèyàn ní kú ló pé wọn. Àwàdí ti kú bẹ́ẹ̀.
Ẹ ọ̀ ń sọ nǹkan kan ní.
Ẹ̀gbọ́n wa tí ó lọ rè ra rédíò ní Ògùnpa àbí òye ọ lọ́dún náà. Ojú ọ̀gá bí ẹ ṣe wọ́n ìtẹ́ fi tẹ́sí rédíò fún ẹ tí wọ́n rí i pé kinní yìí
ó mẹlẹ̀ láyé sílfà, láyé tàtọ́,
orí ẹ wà ń bẹ.
Láyé bínátọ̀.
Wọ́n sá nígbà tí wọ́n wò tó tí wọ́n tẹ̀sẹ̀ fún wọn tó mú kẹsẹ̀tì ojú kìíní wọ́n pè é dé bíi ìṣẹ́jú 10 wọ́n tó fojú kejì.
Ṣé èsè national wọ́n gbé fún wọn gbà náà?
Ògùn lógo.
National service.
Ní rédíò pariwo tó lójú ilẹ̀ ẹ̀yìn.
lọ́hùn Ó ti pariwo pọ̀ jù.
Ẹ̀yìn ilẹ̀ owó lẹ́jà ariwo.
Ọ máa sọ pé ẹ̀sìn máa yín ilẹ̀ bẹ́ẹ̀ bá dé lérè o.
Bí ẹ bá délé. Bàbá dé ẹgbẹ́ wa ẹgbẹ́ wa ẹ̀jẹ̀ apákẹ́ ẹ̀ ló lé.
Tó ṣe máa pè ńgbà náà kọ pé wọ́n lọ rẹ lẹ́rìn dòdò wa tí wọ́n èèwẹ̀.
Àwọn òjò Wọ́n òjò ẹni wọ́n rà. Wọ́n sáà ní pé ẹgbẹ́ rédíò wà wọ́n bá gbà lọ́wọ́ wọn.
Iná sì Iná sì iná ò sì ṣe déédéé ńgbà náà, kò dàbí ìsìn tí iná ń ṣe déédéé.
níwájú ṣọ́ọ̀bù. Kò dàbí ìsìn, kò dàbí ìsìn tí iná Wọ́n sá ojú ọ̀gá gbé rédíò wọlé, wọ́n máa páàkì ẹ̀ dáadáa, wọ́n sá gbé lé bọ̀dá wa yìí lọ.
wọ́n wá sọ náà.
Bí bọ̀dá ṣe bọ́lẹ̀ ní inú ọkọ̀ agbeni Ògùnpa ẹ bá sáré sí ẹ.
Láyé Láyé dá láyé dá ń fò.
ẹ mọ̀ gbẹ ẹ mọ̀ gbẹ ẹ mọ̀ gbẹ. Ẹ bá gbé ẹ mọ̀ gbẹ ẹ mọ̀ gbẹ ẹ mọ̀ gbẹ ẹ mọ̀lẹ̀ mọ̀lẹ̀ ẹ sábà sọdún lẹ́ni.
Kódà wọn gbé wọlé, wọn ò gbé fún yàn.
Lábá tẹ̀lé.
Bọ̀dọ̀ ń bọ̀ ọ̀dà.
Lábá tẹ̀lé ẹ wọ bí ẹ ṣe yọ fóòmù àpárédé àkọ́kọ́.
Wọ́n jọ fóòmù ẹ̀kejì. Òun ó sì fọ́fọ́ kẹ́ni. Wọ́n ò yọ pò nú ọ̀rá.
Bá gbé lérí tẹ́bùrù. Àwọn alẹ́kẹ́sẹ̀tì kan tí wọ́n ti rà bọ̀ láti Ògùnpa, Barista Òkègbèmí ní
Òkè òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ Òkè gbé mi.
òkè bí wọ́n ṣe Sẹ́yìn tán wọ́n kàn mú plọ́gì.
Wọ́n bá fi síná o.
Wọ́n kàn fi síná.
Wọn ò tẹ wọn ò tẹ wọn ò ọ̀nà náà.
Làbá gbọ́.
Kí ló dé?
Pàwùlà gbọ́.
Kí ni tó ṣẹlẹ̀?
Ẹ̀yìn pa. Bẹ́ẹ̀ fi ṣe sọ.
Ètò ọ̀sẹ̀lẹ̀ ni pé ṣé èsè pé high voltage ni wọ́n mọ̀.
Ogun ọ̀gàn. Ògùnrúgbà ẹyọ náà ẹyọ náà ẹyọ náà.
High voltage ni. High voltage ni wọ́n.
Àgọ́ ti bó.
Bọ̀dá ọmọ pòwó gbà náà. Àbádàkọ iye tí wọ́n rà gbà náà ní ìsìn.
170 naira.
170 170 naira.
Lógún bá bo. Lógún bá bo.
Bọ̀dá.
Ẹ̀gbọ́n wa wá pé Ṣé wọn ò tẹ́sẹ̀ fún lọ ní sàn pé àwọn tẹ́sẹ̀ tí à ń pẹ́ yáriwo.
Ẹ sì pé wọ́n lọ gbé garanti ọ̀wà ń bẹ̀, garanti ọ̀wà lórí rẹ̀, èmi wọ́n sì lọ gbà mí.
Ó gbà wọ́n wo rìsíìtì ló bá di.
Ọjà tẹ́ ẹ bá ti ra.
Ló bá di ṣubúkè ẹ̀ ṣubúkè ẹ̀ kiri kan.
Ó kọ.
Ojú rìsíìtì o.
Ìbára rẹ̀ dàtọ̀ ẹ̀rẹ́ tiẹ̀ gan-an ó tún pọ̀ jù. Ṣé wọ́n ní bọ̀dọ̀ ń bọ̀ dání? Ṣé bọ̀dà ń wà láyé?
Wọ́n bẹ̀rẹ̀ sí.
Ọjà tí a bá gbọ́ ọyẹ wọ́n bọ̀ ọjà.
ojú rìsíìtì Ni mo fi ń wo Páyọ̀sì dòní. Orí kìíní kan ṣubúkè lọ́rọ̀ lójú
ẹyọ ẹyọ rìsíìtì.
Bọ̀dà ojú ọjọ́ ẹ wá dá padà gbà bọ̀dọ̀ owó òdògó pa ọba dà. Ayé àrídìkẹ́ àwọn kẹ̀kẹ́ ni. Kí lọ ṣe sí ẹlẹ́mú ní ilẹ̀ mọ́lẹ̀ bí mo ṣe máa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àpàtẹnujẹ́wọ́ mo kà
Ẹ ti ẹ wọ́n ẹ.
Now ẹ máa fowó kún ká fi gbé mi fún yín.
Owó kún kẹ́ni.
Bọ̀dá ọkọ̀ jókòó àgùn iná sá àgùn iná.
Owó kẹ́ni owó kún kẹ́ni.
Odidi owó ní ẹ̀sọ́ padà gbàdá bọ̀dá mi.
Ọ̀dà nísòro.
Wọ́n ṣe àgbo 40 naira fún ẹ.
Ó rí i pé Dọ́lápọ̀ ó ti ń náwó kè ẹ ń lo ojú ọjà
Mo rò pé dúró náà ẹ Dọ́lápọ̀ o ṣe tráfíkì rí tráfíkì wọlé.
Ẹ ó ṣe rí ó rí i pé ọwọ́ tí ń nà bí ìgbẹ̀yàn dá mọ́tò dúró.
Lójú géètì.
Ọ̀ya èso lójú ọjà, èso lójú ọjà.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peter yòókù fún bí àwo. 50 Bitters, jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àjà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀ ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra yọ̀ kó o fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Baṣọ̀run, Ìbàdàn, while our head office is at Ọ̀jájá Mall, Abraham Adesanya, Ajah, Lagos. To be our distributor, call 07043183929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ní 2026?
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà, láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, sọ díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Happy 48th anniversary.
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run. À ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣe ayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí: ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Alábàmbí. Ibi ìpàdé: gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheymac Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan. Hurry, as our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Iná kò sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend P.F. wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend P.F. Ọwá Christian, lẹ́yìn St. Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lẹ́tẹ̀ Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend P.F. Ọwọ́ àti Reverend Mrs. C. Òwò wa tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológun bá rí o, nítorí ògo ni.
Lagelu FM 96.7.
Ọjọ́ àwọn Ọjọ́ àwọn pẹ́.
Olúgbò. Olúgbò.
Ẹ mọ̀ pé tí yóò
Ibi àbọ̀rọ̀ ti sí. Torí bọ̀dá rẹ̀ mo ní wọn bẹ láyé àbí.
Wọ́n bẹ̀, wọ́n bẹ̀.
Àná ọmọ gbọ́ àbá.
Amúlòkọ ní akọ́lé sí báyìí.
Ẹgbà tí wọ́n wá gbé padà dé Ògùn pa kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ gbogbo àti ọ̀dẹ́rẹ́. Bí wọ́n ṣe ojú ọ̀gàn.
Àbá ní bó lẹ ṣe ṣe.
Wọ́n ṣe rí wọn ṣe wọ́n lọ́kàn
Wọ́n ti gbé mi, wọ́n ní.
Fọ́tò pé ṣé kò sí ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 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 wọ́n bẹ̀ ní àgùn akọ àgùn ní ń bọ́ lára wọn ní bá ṣàtú rédíò ohun tó jọ ṣàtú gbọ́dọ̀ dà. Kí ni akẹgbẹ́ wọ́n sọ pé ẹni ó ṣe nǹkan ètùfọ́ òkè ìṣẹ́kùlé àwọn amú rédíò wọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ kí ni ìṣe
Kí ni ó ti ilẹ̀ fúnkẹ́ la fi ṣe.
Ilẹ̀ fi ṣe báyà tí mo fi ṣe kí ni.
Ẹ mọ̀ tètè bọ̀ náà. Ẹ ti bàjẹ́ òmí ilẹ̀ rà.
Ní bá wọ́n tẹ play bí òṣìṣẹ́ mọ́ tẹ́lẹ̀ kọ́dà níbo lẹ ti wá àrèmọ orí ọjọ́ gá àrèmọ ní bí ẹ ti wá jìnnà o. Ǹjẹ́ mo ń tẹ̀sí ẹ wò wọ́n ṣà lọ gbé ìmí ìwà lókè inú stọọ kan náà ni o. Àwọn eléyìí ₦40 ni tó dáa. Ká kọ́ jókòó náà kọ́kọ́ lórí kò dùn wọ́n sá kó ₦40 kalẹ̀ lẹ́yìn ogunlọ́gọ̀ àròyé. Bẹ́ẹ̀ ṣe adélé àṣàjẹ pé wọ́n tún ti fà mí lọ wọlé ní wọ́n pé ẹdú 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 ẹsà dùn ẹsà dùn mo ní wọ́n lọ mímọ́ mi pé ẹ bá rẹ̀ ẹ bá ní sùúrù.
Yóò ló tún ṣẹlẹ̀.
Gba agbede wọ́n ní ọ̀yọ́ ọ̀yà tún já kí eléyìí bọ̀ ẹ mọ̀ kí bọ̀ náà mo ti ra bátìrì mo ti ra bátìrì.
Ẹ mọ̀ tí bọ̀ náà.
Mo ti ra bátìrì dání.
Bátìrì wọn àmọ́ fi á lò. Sórí ọ̀rọ̀ burúkú àwọn àtẹ̀lé.
Wa fi lò.
Sọ ma pé wọ́n jọ máa rìn ni. Sórí Ọlọ́run lọ́mọ àwọn tó tún kóyan wọ̀lú ńgbà náà.
Ọlọ́ni o.
Bẹ́ẹ̀ kó wọ́n ti kó wọ̀lú ní o.
Nàìjíríà ti ń kojú ogun pẹ́.
Bí ìlú ògbó wọn ti kó wá ní o.
Orílẹ̀-èdè yìí.
Ṣùgbọ́n Èkó wọn ni ẹ sábà ti kó wá. Sọ ma pé ọ̀rẹ́ mi kan gbà náà. Ọmọ lẹ́kọ̀ọ́. Ó sà lẹ́kọ̀ọ́ lọ́dún táwọn ọ̀hún. Kọ́lọ̀ ń bá ń fọrún kẹtùrú ti kú báyìí.
Ọlọ́run ṣe kú sí mi fún ọ.
Àmín. Ọba dé ló ní nǹkan ṣeun mo ní kí ló ṣe ọ.
Tí o wá sí.
Ó ní tó ṣeun yìí ó ní òṣè máa sọ. Kí ló ṣe ọ.
Ọ̀rọ̀ ẹ burúburú ká.
Mo ní sọ.
Ayọ̀ bẹ́ẹ̀ ti ẹnu náà láì sọ ìdílé.
Tọrọ mọ èmi pé yẹ̀yẹ́ pọ̀.
Ó ní tó ń bá sọ́lọ́mọ fi ṣe yẹ̀yẹ́ ni.
Ṣe wàá sọ.
Mo ní wọn à ní ṣe yẹ̀yẹ́. Mo ní mo sì wàá sú ọ̀rẹ́.
Lónìí sọ.
Ọba gbé envelope, brown envelope kékeré báyìí. Ó ní kí n wo.
Ó ṣe yí rí àbí.
Mo lókùúta méjì ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òkúta Aago.
Kí ló rà? Ó ní ìwà ó ní ìwà 2 3.
Ọ̀rọ̀ aago lọ́sọ̀dì.
Lẹ́kọ̀ọ́.
Ọwọ́ ara aago tán, ó wá ń bọ̀, ó ti wọkọ̀. Wọ́n wá sọ fún pé ẹ má tu, ẹ má tu, torí àwọn èèyàn àwọn wọn ò gbọ́dọ̀ rí orí. Ẹ má jẹ́ wọn orí o.
Iye táwọn ta.
Ẹ yá fi ẹ bá fi pamọ́. Ó bá mú ọwọ́ àfi sísàlẹ̀ ṣòkòtò tán yányán.
Ẹni ẹlẹ́ni.
Ńgbọ̀ wá yá sọ ma pé yóò ní ra nǹkan kọ́ mọ́ fẹ́ gbé nú.
Àbí.
Ọkọ̀ Èkó ti dé, ó gàǹbàrí, ó wá yẹ̀wò, ọba ní kọ́lọ́kọ́, ó ní kọ́lọ́kọ́ ò dúró, ọba wọ̀ Èkó.
Ó padà Èkó.
Ọba padà Èkó, ó wà wá àmọ́ yíbò.
Wọ́n ti lú mọ́ra.
Lọ́sọ̀dì.
Nàìjíríà.
Ó wá ṣẹ̀ṣẹ̀ wá ronú padà, irú dẹ̀dẹ̀rẹ̀ wo ló ṣe, kí ló ń tún padà wá ṣe?
Tọ́wọ́ ti gba kádàrà.
Ọlọ́run wà pé Na no be you said this watch for me?
Ẹ wo. No, no be no be me o.
Hope you no crazy.
Are you okay?
Are you okay? Are you crazy? Ó ní are you.
Orílẹ̀-èdè yìí.
Àìmọye.
Ẹni ó tú àpọ̀ gan-an.
Ẹ
Àwọn ẹlẹ́sùn èpè ò dá ni.
Bọ́lá ọ̀hún bá ṣe bá àwọn àní mọ iye Ọlọ́run. Bá a ṣe ojú òpó lẹ̀.
Lọ sójú òpó lẹ̀.
Àwọn èèyàn ti pọ̀ lójú òpó rẹpẹtẹ.
Ó ṣe wọ́n ní ní. Hello.
Èèyàn ti pọ̀ lójú òpó.
Hello.
Ẹ̀ka alẹ́, ọ̀kẹ́jẹgbẹ́ àbí ọ̀kẹ́jẹgbẹ́ o?
Ẹ pé ètò.
Ètò ní.
Ọ̀kẹ́jẹgbẹ́ àbí ọ̀kẹ́jẹgbẹ́?
Ẹ wo, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín.
Àmín.
Orúkọ tèmi ni Káyọ̀dé tí gbogbo ẹ mọ̀ sí pòpò gbogbo mọ́gánná.
Sọmú ọ̀rí.
Ọ̀kẹ́jẹgbẹ́.
Kódà ó ti kódà èyí tí wọ́n tẹ̀ wí yẹn, ọlọ́mọ ẹ̀gẹ́ ẹ̀ ní international problem. Wàláì ó ṣe mí rí. Wàláì ó ṣe mí rí.
Bóò ló ti ṣẹlẹ̀?
Mo lọ ṣiṣẹ́ bíríkìlà. Yọ̀ọ̀dà fún yín. Mo lọ ṣiṣẹ́ bíríkìlà ní lẹ́kọ̀ọ́. Wàláì tàlà fún ìbílẹ̀ làṣìlá àwọn tí mo ń wí, Ọlọ́run bá mọ̀ sí nǹkan tí mo sọ yìí. Mo bá lọ ṣiṣẹ́ bíríkìlà. Bí mo ṣe ṣiṣẹ́ bíríkìlà tán, ọjọ́ tí mo ń sọ yìí nísìnyí, ọjọ́ yẹn ti pẹ́. Tó mo ṣe wá ṣe iṣẹ́ bíríkìlà tán, mo bá ní kí n ya ẹ̀yìn Oṣòdì pé kí n ra fóònù. Pé kí n náà ra àwọn fóònù aláfọwọ́sùn yẹn. Ni mo bá ra fóònù. Kí ti mọ̀ kí ti máa bá tèmi lọ jẹ́jẹ́ ara mi. Ẹ̀mí ẹ̀ sọ fún mi, ẹ̀mí ẹ̀ sọ fún mi pé Káyọ̀dé, mo ní ẹ̀ Káyọ̀dé ẹ̀, mo ní ẹ̀ sọmọ pé Èrúwà ló ti wá. Má jẹ́ máa bá tiẹ̀ lọ, máa bá tiẹ̀ lọ, má ra fóònù yìí gbọ́sẹ̀mí ẹ lẹ́nu. Mo bá ra fóònù. Lóòótọ́ ń tilẹ̀ tọ́lọ́run, ó tẹ̀sí fóònù yẹn, ó tẹ̀sí ẹ̀ fún mi. Bó ṣe wá tẹ̀sí ẹ̀ fún mi tán tí mo wá délé, ǹjẹ́ kí n tẹ fóònù pé kémi náà tiẹ̀ gbọ́ tó táìmù gbà ẹni mo máa orin tí mo láìkì gbọ̀ngbà sọ kùtùpọ̀ àwù èmi ládé ee ajíṣe bí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnìkan. So ǹjẹ́ kí n délé kí n tẹ fóònù?
Kílẹ̀ bá pàdé.
Mo máa gbé wàláì tàlà súnmọ́ bíi làlàsíláwà, àwọn wá fi fùfú tá a máa ń jẹ, wọ́n wá fi páàkì ẹ̀ sísàlẹ̀, wọ́n wá da yẹ jẹ jíjẹ́ ìsìtú, wọ́n wá dáàbò. Èmi ò mọ̀ rárá, wọ́n kẹ̀ nínú pálí.
Ẹ sì dá padà.
Àṣẹ fùfú ni wọ́n kó sínú fóònù. Mo fẹ́ lè ya wèrè.
Ẹ tukú.
Mo fẹ́ lè ya wèrè.
Ẹ pàdé Èkó, ẹ pàdé Èkó.
Owó sójú ilé padà mọ́ owó owó kò sówó tí fi wọ mọ́tò mọ́.
Dọ́lápọ̀ bá ní
Ọlọ́run ṣàánú o.
Hello.
Ẹ wà mẹ́.
Ẹ̀kúkú ní dààmú.
Àṣẹ.
Ọmọ rẹ ní ẹkú ewu ọmọ ní bàbá òun.
Ẹ sọ̀rọ̀ tí ó lówó nù.
Àti ẹ̀sùn ní báyìí.
Àṣẹ o.
Ẹni tó ra àjọjókòó àti obìnrin lọ́ba lọ ra gbọmọgbọ padà o. Àpáàdì ní abá ń bẹ̀.
Kẹ́ wọ́n lọ rà.
Aago ni.
Aago.
Lọ́ba ní wọ́n mọ̀ sí wò. Ẹ àwa mọ̀ọ́ntè wọ́n ẹsẹ̀ dìde níbi jẹ́ ti la jẹ́ ti fàájì ni. Ńgbà àmọ̀yọwọ́ sí wọn, wọ́n dówó padà. Ẹ wò ẹ̀rín.
Jìbìtì Nàìjíríà ti ń bọ́ ọwọ́ jìbìtì ti pẹ́.
Ẹ láti lù ti pẹ́, ta ló wà bẹ́ẹ̀?
Àwọn ọdẹ wọ́n ti.
Ojú wa ti ń là ti pẹ́ ní jàre.
Lójú ńlá ló.
Ojú wa àwa náà ti ń lajú ọjọ́ ti pẹ́. Hello.
Ẹ káalẹ́. Ẹ káalẹ́ o.
Orúkọ mi ni Kamarudin Alamu.
Ok.
Láti New Ghana.
Bóò ní sọ́sẹ̀ yín rí?
Ẹ ó ṣe mí rí.
Ẹ já sáwò.
Mo bá ní pé mo fẹ́ ra séènì o. Séènì séènì hàn. Ó ṣe fi hàn mí. Ọkọ àtòkùtà àti yépẹ̀ yépẹ̀ ló kó síbẹ̀.
Ẹ ẹ pẹ̀.
Ọkọ̀ rà pọ̀ ẹ̀ fún mi ni ó ní kí n tètè máa lọ. Tètè máa lọ sí. Gbogbo kan láyé ọgbọgbọ́n ní nǹkan ni o.
Ọgbọgbọ́n ní nǹkan yẹ.
Ọlọ́run tó wà ní.
Ẹ dákun, ta ló kórù nǹkan báyìí wọ̀lú?
Hello, hello.
Ẹ sà.
Ẹ dákun, kí ló bá wa débi ń tà ń ṣe ná? Torí èké ti dá yé ọjọ́ pé àṣà kíní kan dàpọ̀ mọ́ ọjọ́ ọ̀nà jìn. Kí ló dé torílẹ̀-èdè kún fún gbogbo orú wà bá látàárọ̀ ọjọ́? 09123 70 86 75 +234.
Alhaji Kabiru Jalaru.
Jaru bàbá alábìjẹnu.
Wọ́n ń gbọ́ wa ketekete.
Ṣé lábìjẹ náà ń ṣẹlẹ̀ báwọn Alhaji Kabiru àbí?
Táwọn àmẹ́ Mọ́gàjì Mukhtar Adéwálé Gbadéyẹká, Mọ́gàjì ilé Adéèpo lọ́rùn ayé.
Akínyìn o.
Wọ́n ń wò wá, wọ́n ń gbọ́ wá.
The personal assistant to the Olúbàdàn.
Bẹ́ẹ̀ni, táwọn àmẹ́.
09123 70 86 75, ta ló wà ń bẹ̀?
Ìmọ̀fojì Peter, ẹ̀ka alẹ́ o.
Àwọn hello.
Ẹ̀lú, ẹ̀ka alẹ́.
Ẹ̀ka alẹ́.
Yẹrẹ gùsí.
Ẹ̀ ní dààmú.
Àmì o.
Ọ̀rọ̀ pọ̀ àti ẹ̀gbọ́n olúpo mo ti rẹ́rìn yó.
Ẹ̀gbọ́n olúpo, ẹ̀gbọ́n olúpo, ekúrúpo náà ti bọ́ wọ́ bẹ́ẹ̀ rí.
Ó ní agbára.
Ẹ mọ̀ pé ẹ máa wá ìfà kí n tiẹ̀ ní.
Ẹ ṣe ok.
Ọ̀sẹ̀ mọ́ yín nítorí pé àwọn alùpùpù díẹ̀. Bẹ́ẹ̀ rí ọkùnrin kan, nígbà láti ọkùnrin pa, wádéwájú mi, bẹ́ẹ̀ gbọ́, ọba dọ́lọ́kadà dùn nínú òrùn àgbo kan. Mo ní oníwọ̀n mọ̀ fẹ́ gbọ́wọ́ ní ẹlágo ló ń bẹ̀ ni. Ó lò níyàn wájú ọ̀dọ̀ mi, ó tó wákàtí kan, mo ní wọ́n ti gbọ́. Ó ní wọ́n gbà ó ní wọ́n bá yẹn.
Ó tún dúró sí i.
Ọwọ́ adó ọwọ́ wá pa. Mo máa ń gba náà kúkúrú ẹrù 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 tó gbé náà lọ. Ó ní parí sí ọlọ́pẹ̀ dáadáa. Ọyá ẹgbẹ́ òkè àfi yẹ òkúta lọ́ba mẹ́wàá láì.
Òkúta.
Òkúta ìpè yẹn rìn ní wà láì.
Ọmọ ṣe o.
Darapọ̀.
Bẹ́ẹ̀ Nàìjíríà ti wọ́ ti pẹ́.
Alàgbà Ọládipúpọ̀ Ọládẹ̀jọ. Alhaji Sọ́lé from Toronto ní Canada.
Sọ́lé Ọládẹ̀jọ nù bàbá tí.
Ẹ ṣeun ṣeun o, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ayọ̀mídé onímọ́tò láti ìlú Ìṣẹ̀wọ̀n wà mẹ́. Hello.
Aṣíwájú Ṣẹ́gun Sàlá ọ̀rẹ́ rẹ̀.
Agbárí hello.
Òun náà wọ gàórí.
Ó ti wọ́n tẹ́ méjì rí.
Ó ti sọ.
Hello, ẹ káalẹ́ o.
Láti kò ní bàjẹ́ fún yín o.
Alájà Balẹ̀ Azeez.
À ń balẹ̀ Azeez láti Amẹ́ríkà ni.
Alájí Alájí.
Ìfẹ́ ìsọ yẹn ti ṣe sẹ́mi náà rí o.
Lọ́nà wo ẹ jẹ́ àwò bó ló ṣẹlẹ̀.
Ẹ sáwò.
Ìgbà tẹ́mi lọ sí skul ló ṣẹlẹ̀ sébi.
Ọ̀ya.
Mo ní bus stop gate wọ́n ta bàtà canvas àtàwọn bàtà bíi bàtà tennis. Mo bá ní mo fẹ́ ra bàtà o gba ọmọ àwọn ọmọ ìyá wa náà apá abẹ́wọn. Ìgbà tí mo dẹ̀ wọ bàtà wọ́n dẹ̀ sáìsì mi. Ní mo nígbà mo délé bá di ọ̀tún. Ẹsẹ̀ bàtà mi lè wọ́n bá di ọ̀tún.
Wọ́n gbọ́.
Mo rí mi
Ẹsẹ̀ ọ̀tún méjì wọ́n rà.
Aṣọ ọ̀tún ìṣẹ̀lẹ̀ ọ̀tún kò sì wá. Fún gate. Wọ́n ìṣòlọ́n ìṣòlọ́n. Nígbà tá a dé bẹ́ẹ̀ àbẹ́jọ́.
Yóò ti lọ tiẹ̀ yóò ti lu mẹ́rọ.
Ẹ tó wá jẹ́ dẹ́rì kan pa yín. Ẹ tó dẹ́rì kan pa yín nígbà mo tún wá sí mo wá Nàìjíríà lójú tó mẹ́ta yìí. Wọ́n bá pa àwọn kan bá polówó àti òfin àdìyẹ dá. Ìgbà tí mo dé iwájú Agodi ní passport office ọba mi ẹ̀ bá fi rẹ̀ ọba lábí ẹ̀ àṣà bí ẹ̀ kọ́ àṣẹ wọ́n kàn fi àṣà lójú mi.
Ẹ wo ṣe rí lu ṣe rí lu.
Alhaji Ambali Azeez, ta ló ẹ̀yìn tó ti ẹ̀yìn ti tún rìnrìn àjò àti lọ́ọ̀lù tójú ti là.
Bẹ́ẹ̀ni.
Ta ló kọ́ irú èyí ìwọ̀lú yìí?
Ó ti pẹ́.
Ó ti wà.
Ó ti pẹ́. Ṣe rí, ẹ wo olùkọ́.
Sá.
Nígbà kan ìyàwó bọ̀dà náà fi àti àbíjá yóò gbọ́ tí mo sọ yìí. Olùkọ́ tá a bá níjọ́ tá a bá fẹ́ ra àti àgbọn ṣe àgbẹ̀rù fùfẹ̀fùfẹ́ wọ́n dà sí.
Bẹ́ẹ̀ni, láti bẹ́ẹ̀ni.
Obìnrin kan wà obìnrin kan wà lò obìnrin kan tó wà máa ń tàbí àgbọn fún wa. Àṣé mọ́ àṣé ti yọ àbẹ̀là. Ó ti yọ sí ìdí òṣùwọ̀n. Ní àwọn ọwọ́ láàrin láàrin méjì. Ní àwọn ọmọ láàrin méjì bí àwọn láàrin sálẹ̀.
Orílẹ̀-èdè yìí.
Àjàjà lọ ṣé rí bó ṣe dá wọ́n ti máa ń sọ tí wọ́n ò mọ̀ àti àjàkẹ́lẹ̀ ọ̀yá dúró. Ìgbà tó ń gbé báyìí bá rí pé ìdajì àbí àpẹẹrẹ tàbí lórí fún wa.
Ó ti yọ abẹ́lé àsókè sísàlẹ̀.
Ó ti pàṣẹ pẹ́ Ọlọ́run tó kó sáà.
Ńgbò láwà kú omi ẹ̀.
Àwọn olùpọ̀ náà wọ́n gbé kẹ́nẹ̀ ń wọ̀lú.
So mọ tó ń sè. Hello. Ògúrúgbà.
Ọlánìyàn Kàbírù Oyèwọlé.
Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ọlánremí kí ọmọ ìbílẹ̀ ẹ lẹ́ o.
Comrades.
Comrade Aṣíwájú Ṣẹ́gun Salah.
Èèyàn wa.
Ó lóun náà ti lùgbàdì irú ẹ̀ rí.
Kò ní lu kí ni ẹni ó tọ̀yọ̀ wá.
Torí olùkóso ara rẹ o nígbà náà wà nǹkan.
Ẹni ó wà lẹ́gà.
Ìsọlá kúrẹ́ Àjíbọ́lá, ẹ ṣeun.
Wọ́n fi hàn débi ẹni ó
Bákan náà ni Alájà Fatima.
Hello.
Làṣìṣe ọmọ nìyí táwọn àmì.
Ẹ káalẹ́ o.
Orúkọ mi ni Olóyè Abbas láti Òkè Ẹ̀sìn.
Ọ̀ya.
Ó ti ṣèmi náà rí.
Lápá abo.
Èkó mọ wà ń gbà náà o.
Kí lẹ rà?
Aṣọ ọmọ màá lọ ra. Wọ́n wá mú omi, wọ́n fi sínú páálí, wọ́n wá fi lálọ́ọ̀nù wé, wọ́n wá fi aṣọ wé. Aṣọ ìdajì ọ̀pá wọ́n fi wé, wọ́n lọ́pàá 12 ni. Àwa mẹ́ta ń lọ ṣiṣẹ́. Nígbà tá a débẹ̀ tá a yẹ̀wò báyìí, ayé agesi mẹ́ta. Mẹ́ta la gesi àfi sí áńkì tá a fi nojú ni.
Ẹ padà fi sí áńkì ni tẹ́ ẹ gbà fọlọ́.
Ọ̀pá 12 lẹ ẹ ra ọ̀pá kan lọ́pàá 12.
Ọ̀pá ìdajì ọ̀pá lára.
Ìlàjì ọ̀pá.
Ẹ ní ẹ lọ.
Ẹni ẹgbẹ́.
Wọ́n ní wọ́n ti fi omi sí i. Wọ́n wá wé lálọ́ọ̀nù mọ́.
Orílẹ̀-èdè.
Nígbà wá délé ẹ̀ sì padà ọ̀hún.
Kò ṣeé padà síbẹ̀ mọ́ o. Ẹjọ́ pé ojú ọ̀nà wọn ti gbé fún wa tó ní ká má jẹ́ kí wọ́n rí i pé òun ti gbé ní ṣọ́ọ̀bù ọ̀gá àwọn.
Nǹkan dé. Wáò.
Sẹ́yìn.
Tọ́ọ̀rọ̀ ayé yẹn lóde.
Ògúrúgbà. Aṣọ ni mo lọ rà ń dùgbẹ̀. Mo wá ara aṣọ tán. Inú sọmọ pé gílóòbù kan bẹ, gílóòbù Mercury.
Ẹ Mercury.
Tí máa tàn gbà náà tó ṣe.
Tá a máa fi wo náírà tó yẹ àsìkò tẹ́ ẹ̀ máa gbọ́ ọmọge wọlé tí gbogbo nǹkan ó ṣe yìí.
Ògúndùgbà.
Aṣọ tí ó dọ̀tí ó di tuntun.
Ibẹ̀ ni ó ti rí aṣọ fún mi. Aláṣọ lójú rẹ̀. Ọ̀nà mẹ́rin. Dọ́làpọ̀.
Ọ̀nà mẹ́rin wọ́n ti rán sọ fún ọ.
Ọ̀nà mẹ́rin wọ́n ti jẹ́ ẹ̀sọ́ tó fi lé ní.
Ẹ káalẹ́ o.
Kò ní bàjẹ́ fún yín.
Àmì o.
Tèmi ò tiẹ̀ tún papọ̀ mọ́yún ṣùgbọ́n tó ara ní àkówọ Nàìjíríà náà ni. Bẹ́ẹ̀ ń gbọ́ mi wàá bàrẹ̀ mọ́ láti
À ń gbọ́ yìí.
Àwọn tí wọ́n máa kó ta káàdì yìí yóò jẹun.
Ẹ kó ọwọ́ wọn ti yín. Ẹ ń wá fà, ẹ bá rí fà.
Tọ́ ẹ wo bẹ́ẹ̀ ló ṣe pé tó wọn tó sábà pé nígbà tó pé torí mi nìkan ni wọ́n fi péjọ ni wọ́n sì yà fún mi títí tí mo fi déwájú.
Ẹ ní.
Tí mo fi dé.
Àwọn mú kàn fún
Tí mo fi wọ iwájú níwájú bí tí a ti ń ta kiri gẹ́gẹ́. Wọ́n yí èmi gan lẹ́nu pé à.
Èrò lẹ́gbẹ̀ẹ́ wọn.
Wọ́n bá. Hello.
Àwa ń gbọ́ yín o.
Àwa ń gbọ́. Àwọn mú kàn fún náà.
À ń gbọ́ yín o.
Wọ́n bá ní kí n sí lọ́fẹ̀ẹ́ yìí lọ́jẹ̀ yìí kọ̀ jẹ mo bá sí lọ́fẹ̀ẹ́ mo sí lọ́fẹ̀ẹ́ ni mo bá jẹ. Mo bá ní kí n fi àpò kan, ó ní kí n fi àpò kan di ₦200 sí kí n gba 400.
Ok.
Ọba ṣe ọba kó 400 fún mi. Ọba ní pé gbogbo wọn bá ń tì mí pé ẹ̀yin gẹ́ẹ̀tì wọn o, àti gbogbo àti kankan náà ni wọn. Ẹ̀yin gẹ́ẹ̀tì wọn, owó tí wọ́n fi rán mi, owó tí wọ́n fi rán mi sẹ́ lábẹ́òkúta lọ́rọ̀ tí wọ́n sọ yìí o lórí gádà nílá sàlẹ̀ láfẹ́wà Sẹ́yìn mọ̀ pé bówó ṣe níyì tó ní ọdún tí mò ń sọ ẹ̀ bá 90.
N tẹ́ ń sọ yé wa.
Ẹ wo bí ₦9,000 ti tó.
N tẹ́ ń sọ yé wa.
9,000 ló ní ìsìn.
Láyé rondorondo.
Ẹ̀yin lẹ́ni tì mí o, ẹ̀yin lẹ́ni tí o máa wá ń bá wọn wí bá àfẹ́ nǹkan kan náà ni wọ́n wà láì mi ní iṣẹ́ mi ni wọ́n ti kẹ́hìn tí wọ́n ti túká lórí gádà wọn. Mo lọ fi ọlọ́pàá wọn.
Ṣé wọn ọ̀fọlọ́pàá mọ́ yín?
Látọ̀yọ́ Aláàfin ni kò ní bàjẹ́.
Ẹ ṣe o.
Ẹ bá kí kábíyèsí láàfin.
Ọkàn jẹgbẹ́.
Ètò yìí
máa kẹjẹgbẹ́. Ètò yìí máa kẹjẹgbẹ́. Tọ́lápọ̀ ọ̀yà táwọn àmẹ́. Hello.
Ògúrú àkàrà.
Aráyé ẹ má jà wà náà nira.
Ẹkú ètò.
Ètò ní bàbá mi.
Ọkọ Aláàjì Ọládìméjì.
Látẹ̀yìn girama.
Ẹ ṣeun o.
Bàbá mi Díkìn Olóròdé ń kọ̀.
Alẹ́ ọ wà dáadáa.
Agbúrò wọn tó jọ́ mẹ́ta lórí ètò yìí.
Ọtún ẹ̀hún jẹun. Ìbàdàn ti mú. Ilé àkọ́lá. Bá fún lówó kí n lọ sí. Wọ́n tí wọ́n gbọ́ kájú mọ́ òtèmi ní lọ́wọ́ ọmọ mi yẹn bá ń kó òtèmi. Bá lu ògùn pa. Bá mú dógò pa. Bá di ibi bàtà. Bá ná bàtà fún wọn. Ní bá gba owó bàtà lọ́wọ́ mi. Nígbà tí wọ́n jàmbá tí wọ́n fi àwọn ni pé nígbà wọn ní kí n fi ẹsẹ̀ tẹ́ bàbọ̀ bàtà. Ẹnìkan wá mọ́tẹ́ mi lọ́wọ́. Ní bá bá mi fi bọ̀. Àti bàtà jù mí lẹ́sẹ̀ lọ. Níjọ́ ọdún nígbà mo kó bàtà délé. Níjọ́ ọdún tí mo ní kẹyọ bàtà báyìí. Gbogbo olólẹ́sẹ̀ mi. Èmi lọ yídì bá kọjú sọ́dọ̀ wọn. Wọ́n ní àwọn ti tajà ní wọ́n láwọn èyí pààrọ̀ ọjà wọn ní kámẹ́lá. Bí mo ṣe ń gbẹ́sẹ̀ báyìí bẹ́ẹ̀ ni bàbá ọ̀gá wọn mú ẹsẹ̀ mi kejì tí ń fi àìsàn ẹsẹ̀ ẹsẹ̀ tí a
Bàbá mi adé ẹ má pa wá o. Ẹ má pa wá ẹ fi àlọ́.
Ẹ wá lọ yídì mọ́.
Ẹ mú kí ní àwọn lọ yídì mọ́ sókè.
Ẹ sì kaṣọ síwájú.
Ẹ kí aṣọ wájú ni. Ẹsẹ̀ sì yín ni ọ̀ padà wá ṣe.
Ògúndùgbà.
Oṣù mi o.
Mo sì délé oge ọgàn, mo ti lọ rè wẹ̀.
Dàkùn táwọn àbẹ̀ dọ́là pọ̀.
Ìjẹ́ ń bá sọ wọ̀.
Kábẹ́ nìkan láàyè sí i.
Ọ̀nà mẹ́rin ló
Ká lè bọ́ sí ojú ìpọ̀nà mi.
Hello.
Hello.
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Bàbá tó gbọ̀dá ní ìṣeun.
Bàbá díẹ̀ mọ́.
Ètò ní dáadáa ní ìwòrò òdù. Láti yà sí ìyànà gbági. Ìyàwó mi lóyún nú, kò lè ṣiṣẹ́ lọ́wọ́ mi. Mo wá lọ sí oko lébọ̀ láti gbọ́ Monday. Ìgbà náà sẹ́ Monday làǹdà ní ewu iṣẹ́. Bàbá ń dájú àpò méjì àbọ̀ méjì àbọ̀. Bàbá àdá fún oúnjẹ ọjọ́ méje. Ìjápò ó jẹ́ sí àpò mẹ́ta. 3,000 sá. So àpò kúrábẹ̀ là ná tó kálí bá àrò ra nǹkan ọmọ. Mo bá wúwo ní ọ Sátidé, mo bá lọ sí gbági pé kí n lọ ra aṣọ bẹ́ẹ̀dì pẹ̀lú àwọn àlejò tó yí abábí bàtà. Mo bá dé ìyá náà ní epo. Báyìí tí wọ́n kó fóònù jọ àwọn bọ́ìsì fóònù bẹ́ẹ̀ ní ń pé àwọn ọmọ wa dára o. Mo ní kí ló dé, wọ́n ní wọ́n ń jẹ ni wọ́n ń jẹ ni nínú ìbálò ọ̀dẹ̀ fún bí wọ́n ṣe ń jẹ. Wọ́n bá ní kí n fi 500 lé ní pé màá jẹ fóònù BlackBerry ńlá òní ìlú náà. Mo bá fi 500 lẹ̀. Yìí mo bá ní èyí tẹ èyí ọ̀tẹ, èyí tẹ èyí ọ̀tẹ, ọ̀yá kí n mú kan. Mo bá kọ́kọ́ mú kan. Wọ́n bá ké wọ́n ní ẹgbẹ́ mi lọ́kì, ẹgbẹ́ mi lọ́kì o. Ọ̀yá ẹ̀ tún wá fi 15 10 1,000 sí báwọn. Wọ́n bá tún 1,000 sí. Wọ́n tó ní owó yín ti wá pọ̀ báyìí. Ṣé wá ní ìṣẹ́ wà fi 1,000 sí? Ẹ wá gba 20 àti fóònù kan. Bá tó kò ní. Gbogbo ìyá wọn bá ní èyí tẹ èyí ọ̀tẹ, èyí tẹ èyí ọ̀tẹ, yẹ kẹ́ mú kan. Bá tó mú kan. Wọ́n bá ní wọ́n lẹ́ kárí, wọ́n ní ẹ máa lọ. Wọ́n bá wá mú fóònù, wọ́n ní kí n tó wá wù. Wọ́n bá ní bá mú fóònù, wọ́n ní ẹ jí ẹ̀gbẹ́ máa lọ, ẹ jí ẹ̀gbẹ́ máa lọ. Wọ́n ní ìyẹn ń ṣe ajíyà ìbò lórí owó mi ẹ̀wò kó tó kún délé mi. Sísì wọn ò fún mi.
Ẹ̀yin ọkọ ìyàwó.
Ẹ wò ó.
Kọ́lọ̀ ọ̀ sànù wa. Ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá Olóròdé. Ẹ káalẹ́ o bàbá mi. Aráyé méje wà nù nira. Bóò ló ṣe ṣẹlẹ̀ sí yín?
Wọ́n gbé kíní kàlùkàlù tá a máa ju owó sínú rẹ̀ téèyàn máa bu owó níwájú tí ó sì hàn gẹ̀gẹ̀. Mo bá délé ǹjọ́ náà fún nǹkan sílè kan ní ìsìn bẹ lọ́wọ́ mi. Odidi owó oṣù kan tí mo gbà ní káyidà ní challenge.
Mo bá ju sílé kan sí. Ẹ bá da sílé 11 lẹ́yìn rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Inú mi bá dùn.
Ẹ ti sórí rè.
Ara yìí bù má sọ.
Mo ní eléyìí gan.
Òní dánú ọjọ́.
Nígbà tí wọ́n bẹ ṣe jù mí sí yọ̀ọ̀kù sí bẹ́ẹ̀ lọ. Títí tí mo ní gbogbo fọ́ǹkà sílé kan tán owó odidi oṣù kan.
Ẹ yà kọrí lé. Ẹ bá lẹ yà sí. Ibo lẹ yà sí.
Owó odidi ọgbẹ̀jọ́.
Owó odidi ọgbẹ̀jọ́ ẹ fi ta tẹ́tẹ́.
Akiri ìdájú.
Ẹ lè gbàgbé rẹ̀ tó tàn gbèsè ayé yìí o.
Yà ṣe àṣẹ gbàgbé. Lálọ́ ọdún lọ́pọ̀.
Ẹ ṣe àdúpẹ́ bàbá mi.
Ẹ ṣe àdúpẹ́ o.
Bàbá Díkìn Olóròdé ojú òní tì.
Àgbà yóò dalẹ̀ o, ẹ ṣeun. Hello. Hello.
Àbọ̀ sójú.
Hello sir.
Ìkan.
Hello.
Hello sir.
Ẹ kalẹ̀.
Ọ̀ ẹ kú ètò.
Ètò ní bàbá mi. À ń gbádùn yín o.
Wọ́n ti lọ tó ẹja bọ́ sábàlá mi torí pé ọjọ́.
Bàbá ní bómìnà. Bá ní bómìnà.
Ṣé wálé o? Mo ń dúpẹ́ orí àná o. Mo máa dúró tèmi mọ́ o. Adéwálé sọmọ tó kọjá. Ọládìkú pop promotion Déwálé o. Lórí Adéwálé Rasaki mi o. Ọkọ ní mọ́ta àlẹ́ ayé ọmọ rẹ̀ akẹ́sàn baálẹ̀ ọjà gbẹ̀mí Germany. Mo dúpẹ́ ọpẹ́ òǹtàn ṣe wo. Ìlú bílí fẹ́ ṣalákọ́dé sí. Mo fojú kan dáre ọmọọba ọ̀rẹ́ dẹ̀yìn o. Ọkọ̀ Mojísọ́lá bèbí. Ìgbà tí kúrò ní ibẹ̀ yẹn Odùdú sẹ́dọ̀.
Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun.
Adúpẹ́ o.
Àdúrà ni ká ẹ jẹ́ ká máa ṣe. Ìjì ayé ò ní jà wá o.
Àṣẹ o, àṣẹ o.
Ṣé jì ń bẹ àbí ò sí jì? Àwọn kan ní pé àkẹ́ni à ń pè ní jì.
Àtẹ̀gùn lásán ni.
Àtẹ̀gùn lásán ni na.
Irọ́ o.
Ẹni ọkàn lọ́mọ ní àdúgbò Òkìkí Adé. Èèyàn tọkàn lọ́mọ ládùúgbò Fẹ́wùmí. Ẹni ọkàn lọ́mọ ládùúgbò Àròyé ní Gbárimú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbi tí ìjì ti jà.
Ìjà o. Ìjìjà
tó sì sí páànù ilé alájà mẹ́ta gidi gan tí ó gbé wọ̀ lórí mọ́sálásí. Tí mọ́sálásí náà ó tún bàjẹ́. Tá a bá wá dé àdúgbò tá à ń pè ní Gbáremú gangan, a wà á mọ̀ pé ṣé lóòótọ́ nìsí ìjì ń bẹ tí ń jà. Ìjì tí ń sí gbogbo páànù tí ó bíi páànù mẹ́wàá bíi ilé ogún ọgbà.
Bí púpọ̀ ẹ̀dá ni máa ń pé kí ni à ń pè ní jì gangan. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sùn lálẹ́ ìpariwo ẹ fọwọ́ kan orí yín, ìjì ayé, ìjì èèyàn, ìjì òkùnkùn kọ́ ọmọjọjọ nìkan kan wa.
Ẹ ń bá tọ́ Òkìkí Adé, baálé Òkìkí Adé.
Ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mo kí wọn kú rọ́jú o.
Àti alága kọ̀mẹ́nẹ́tì lókìkí Adé. Bákan náà ni ọba Adébọ̀wálé Adéyẹmí Adébọ̀wálé, ọba Kamarudin Adéyẹmí Adébọ̀wálé, ó ń ládùn tán àti ó ládùn tán.
Àbá kíyìn o.
Wọ́n ló nílùú òní fẹ́ kó tù. Tó bá mú odidi kábíyèsí ó ń ládùn tán tí wọ́n sì ń gbọ̀n pé ìjọ àwọn ti dáyé àwọn ọ̀fẹ́ ìrírí.
Eléyìí ò sojú àwọn rí láyé.
Èyí ń tà wá sọ yìí a kàn mẹ́nu bà Fẹ́rẹ́fẹ́ lálẹ́ yìí ni.
Bẹ́ẹ̀ni. Jọ́ mẹ́jọ la.
Jọ́ mẹ́jọ.
Ló gun Ọlọ́run.
Ẹ rí àwọn létà ń wíwùn. Yàtọ̀ sí rírí ẹ tún gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn Torí pé béèyàn bá jorí ahun tó bá débẹ̀ yóò bù ẹkún ní gbaragada.
tó ṣẹlẹ̀ sí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí wọn ò mọbi tí wọn ó yà sí mọ́ ládùúgbò tá à ń darúkọ yìí, wọn èso ogún wọn èso gbọ́n mọ́ o, tí wọn ò tí ì mọ ọ̀nà tí wọn ó gbà ibi tí ọ̀nà tí wọn ó gbà dó ń lé padà. Àwọn tó jẹ́ ayálégbé ibi tí wọn ó ti rówó lé tí wọn ó fi máa gbélé míì, wọn ò tí ì mọ ní bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ṣé ilé tó wó kanlẹ̀, ṣé ẹ̀ẹ́pẹ́ ẹ̀tún eléyàn ọ̀kan ni?
Ẹ wo, ṣe rí bá a ṣe ń sùn bá a ṣe ń jí, ẹ̀yà mọ̀pẹ́lẹ́dùwà Kó fààbò kó fi bò wá, kó sì fi bo dúkìá wa. Ìjì ń bẹ o, Ọlọ́run ní í jẹ́ ó jà wá.
Àmì àṣẹ o.
Lágẹ̀lú lẹ̀ ń gbọ́ 96.7, Àgbàlá Ọba Adébáyọ̀ Murtala Àkàndé ẹ̀kẹ́rin gbogbo ilẹ̀ Ìbàdàn ó kẹjẹgbẹ́ lè tó ta ní bẹ́ńbẹ́ lọ́lápọ̀ ta ní bẹ́ńbẹ́. Hello, hello.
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 Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ mà.
O.
À ń gbọ́ yín, ẹ dákọ yín.
Orúkọ mi ni Kẹ́mi Òjó.
Látàdúgbò wo?
Látẹ̀rúwà.
Kí lẹ fẹ́ dá sí?
Èrúwà tuntun àbí ti àtijọ́?
Èrúwà àtijọ́.
Ọlọ́run ṣeun, ó yẹ ìwọlé fẹ́ dá sí mbẹ́ o.
Ah, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ pé bóyá wọ́n rí ni.
Ẹ ṣeun, ojú òní ti yìí.
Ọlọ́run ti bá wa ṣe.
Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, àti ti dúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ o.
Gbogbo tí ń gbá ó ti jẹ lórí wọn.
àdúrà abiyamọ Ọlọ́run ṣeun.
Sórí bọ́ bá ṣe é ṣe, bóyá a lè rẹ́ nìkan tàbí èèyàn méjì kí wọ́n tiẹ̀ ibi ìjì ti jà yìí, ìjì tọjà tọbọ gbà gan.
Wọ́n gbé kòfin nẹ́nẹ́
àdókè àdókè
gbogbo wọn ti ṣe gbé.
Ọlọ́run ó ṣàánú fún wa.
Ẹ dákun, ẹ̀yin èèyàn tá à ń gbé ní àdúgbò Gbáremú níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣe ní Òkìkí Adé, ẹ dákun.
Òkìkí Adé. Ta ló wà ńbẹ̀?
Ẹ ló ẹ lè pè wá
Láti ẹ̀rẹ́ tí ó pè 09123708675. Hello.
Ẹja tó wọ̀nyàn bíi méjì sí.
09123708675.
+234814249.
Hello.
1006. Hello, hello sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Àbúrò òní bàjẹ́ o.
Àmì o.
Wàhábà rẹ̀ ní lẹ́ẹ̀kan sí látọ̀yọ̀ àdá. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ìjì ń bẹ o.
Ìjì ń bẹ.
Ìjì ń bẹ o. Tó dájú tó ṣẹlẹ̀ sí mi ni o. Kódà mọ̀ ọ́sẹ̀ ń bọ́ ń bẹ̀ kan lọ ni.
Allahu Akbar.
Odidi ojúlé mẹ́fà àtàgbàlá àkọ́kọ́ àti búlọ́ọ̀kù àtọ̀kan. Kódà mo ń sọ fún landlord association pé ìlélẹ́ mọ́ ládùúgbò. Ọlá àfẹ́ kẹjẹ ń sọ fún ibi tó lágbára dé power line tó gba ọ̀dọ̀ wa kọjá nígbà tó gbé odidi ilé tó gbé búlọ́ọ̀kù tó gbé, àmọ́ mi dẹ̀ wà nulẹ̀, ìyàwó mi wà nulẹ̀ mi lọ́sọ̀rọ̀ ó sì gbé ọwọ́ ọkọ̀ tí wáyà ẹgbẹ́ bí kébù wáyà ṣe lágbára tó ọkọ̀ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bí ọkọ̀ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ó wá bá tiẹ̀ láàrin wọn. Ó wá lọ sí bíbáyà bí ilé karùn-ún, ilé kẹfà, ó wá lọ jù sí ní gbàǹgbà.
Ilé karùn-ún sí ilé kẹfà.
Even the same ìtì ìkan àbẹ́tọ̀ náà mo ti kan padà.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí.
Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀ mọ́ o.
Ẹ ní rírú ẹ̀ mẹ́sìn ní sòfò ẹ̀mí.
Ìjì ń bẹ o, ọkọjá atẹ́gùn lásán tó pé Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ mọ́.
Àmì o. 09123708675 tàbí +2348142491006. Ẹ pè síbẹ̀, ẹ̀yà ara àdúgbò tá a sọ yìí ká tiẹ̀ ṣe ní.
Hello. Ẹlòmíì ò mọ̀ pé na nine na nine kò tí ì rí na two. Hello, ẹ kálẹ́ o.
Hello, ẹ kálẹ́.
Yes sir, orúkọ yín o.
Ẹ lágbára lọ́wọ́ náà jù níjà wá o.
Àmì o.
Ẹ̀jì ń bẹ o, ìjì oríṣiríṣi o. Ìjì kan wà tó jẹ́ wípé ìjì ara, ìjì ẹ̀mí, kò sí kankan tí ó jà wá lọ ní agbára Ọlọ́run.
Àmì o. Àmì Ọlọ́run o, àmì o yára bì.
Ṣé ẹ rí àwọn ìjì tó ń wọlé tó ń káṣọ, ẹni tó wọ tiẹ̀ sọ́run kó má ṣàfihàn ni o.
Kábíyèsí Ọlọ́run.
Atẹ́gùn kì í ti ń gbé kẹtẹpẹ ògì.
Nínú yàrá ẹni tó wọ tiẹ̀ sọ́run kó má ṣàfihàn.
Kó yẹ fún ọmọ wòran. Ọmọ wòran
Ìjì kan wà tó tún jẹ́ wípé ìjì tó jẹ́ pé látọwọ́ ọmọ Ádámọ̀ tí ń jara wa ni.
Kábíyèsí Elédùmarè.
Àbúrò ìyá ìyàwó mi ó bí ọmọ méje. Ìjẹ́ mọ̀ pé láàrin oṣù kan méjèèjì yẹn dẹ̀ kú.
Kábíyèsí. Ìjì eyín òun mọ̀ tó burú.
Ọmọ méjèèjì yẹn kú.
Láàrin ọgbọ̀njọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sùn wọn ò jí ni.
Ó sin ọmọ méjì níjọ́ kan ṣoṣo rí láàrin ọjọ́ yẹn. So Ìjì burúkú Ọlọ́run tó jà wá.
Bitter experience. Àmì ẹ ṣeun o, àdúpẹ́ o. It's a bitter
Ní agbára lọ́wọ́ Ọlọ́run Lágbèlú náà ìjì ò ní ìjà o.
Ẹ ṣeun o. Àmì àṣẹ o.
Àmì o.
Àmì àṣẹ o.
Bàbá wa kábíyèsí náà ẹ̀mí wa pẹ́ á gùn o.
Àmì àṣẹ o.
Àmì ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Lágbèlú ìjì ayé ìjì ara ìjì ẹ̀mí ò ní jà yín.
Àmì o.
Àmì àmì Elédùmarè ẹ ṣé.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run ẹ fẹ́ bí mọ́pẹ́ ṣe ń fẹ́ báyìí.
Àmì àṣẹ.
Àmì ẹ ṣé o. Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹnikẹ́ni tó bá ń robiro Lágbèlú irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ yóò forí ara ẹ̀ gbé.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ o.
Ẹ ṣé ó dàárọ̀.
Ẹ ṣé ó dàrọ.
Ẹ ṣé o.
Òun sùn o.
Mo tiẹ̀ fẹ́ pírísẹ́ǹtì bàbá ní gift birthday.
So ti gbowó oṣù yìí ni.
Sọ ọmọ tí mo fẹ́ rà fún wọn. Ọmọ tí mo fẹ́
Ìwọ tó yẹ pé pátá náà tẹ ìwọ tó yẹ pé ọdí fọ́ lówó máa tẹ́ lọ́wọ́ rẹ.
Bàbá nídìí ọmọ tí ọmọ bá masáàjì bọ́dì wọn.
Ọ̀kẹ́ tó wáyé fún ẹnu.
Bẹ́ẹ̀ni.
Jésì yóò gbọ́. Iṣẹ́ ẹ̀ tán bínú.
Ta ni?
Jésì yóò gbọ́.
Ta níbẹ̀?
Àtinúkẹ́ alẹ́ tí jí o gbọ́.
Nǹkan kékeré.
Wo Dọ́lápọ̀ èmi èrì sẹ́fò mi sórí nítorí wíwùn àbí òye ọ bóyá o ti ń lọ fáwọn dénú.
Níbo lọ lọ?
Ta ló wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Bí bàbá wo bè ní dàí.
Yóò máa bá bàbá.
Ee, gbẹnu ẹ sọ̀ ń bí.
Yóò máa masáàjì bàbá.
Hello?
Àmọ́ mi ti dàgbà ní tiwọn.
Hello.
Lẹ́ẹ̀kan sí orúkọ mi ní Kamarudin Alamu láti New Garage.
Ẹ ṣeun.
Ìjì mo rí ibi tó ti jà dáadáa. Nígbà tí a wà ní garage, tẹ́ ẹ bá ń lọ sí ọ̀nà ibi wọ́n ti ṣe bisikíìtì kan ká fi ìbò yín kéde
Ṣé ìsàlọ́mọjà?
Ẹ má polówó ọjà.
Tẹ́ tí gbogbo páànù gbogbo àwọn òpó náà yẹn ó sì ṣẹ gbogbo ẹ̀ ó ṣẹ wálẹ̀. Iwájú òtẹ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹbẹ̀ náà gbogbo òpó náà yẹn gan bó ti ṣẹ wálẹ̀ ẹnìbọ̀dì ò rí. Ó sì gbé kọ́ńtà ó gbé kúrò nínú ilé ẹ̀rẹ́ gbé náà lọ mọ́tò tó wà lórí títì náà mọ́tò àwọn iléeṣẹ́ kan ni nígbà tí wọ́n rí yọ níṣe ni wọ́n lọ sá mọ́tò yẹn tà ń bẹ̀. Ìyẹn ṣe bó ṣe ṣẹlẹ̀ ẹ̀rù bà gbogbo wa lẹ̀rù bà. Àwa tá a sá sínú fáànù gan-an gbogbo wa la sá dànù àwa mọbi tá a sà sí àmọ́ bí tí ó gbà pé kò sí. Ọlọ́run jẹ́ kí jẹ́ ayọ̀ jíjà wa o.
Yóò dábì mọ̀ sọ wá.
Yóò dábì mọ̀
sọ wá Ọlọ́run tó ní sọ ẹ lọ́dọ̀. Yóò dábì mọ̀ sọ wá. Lọ́run tó hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́
Ẹ kalẹ́ o. Ẹsẹ̀ mo fádàrí lórúkọ mi.
Ẹ ṣeun.
Ọmọ bàbá mi.
Ọmọ bàbá mi.
Bó o ní gbogbo ẹ o.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Ẹ mọ̀ kalẹ́.
Ẹ kalẹ́.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ kú ètò.
Ètò ni o.
Tún ni o.
Bẹ́ẹ̀rí ti ìjígbárimú. Ètò kàn mí ni o.
Ó kàn yín.
Irọ́ o.
Ọkàn mi o.
Ẹ ṣáà wò ó.
Ilé wa ti ń bẹ ń gbárimú mo débẹ̀ mo káwọ́ lérí ni.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo ẹ̀ ló ṣí lọ. Àwọn ilé tọkàn ń bẹ́ o. Wọ́n lé lógún.
Wọ́n lé lógún.
Lọ́wọ́ gbáremú nìkan.
Bẹ́ẹ̀ ni ó lé lógún. Àwọn ilé tọkanra wọn lọ tọkanra wọn lọ ó ṣí wọn tó jẹ́ pé kò sí ròyìn o ọlọ́mọdé bíjì búburú ọjà wa ni o.
Àmín o àmín o.
Ọlọ́mọdé bíjì búburú ọjà wa ni o.
Àmín o àmín o ṣé o.
Gbogbo ẹni ọwọ́ àkàn pátá Ọlọ́run ọba yọ ọ̀rọ̀ yẹn lójú o.
Ọlágbára díẹ̀ o. Àmín.
Yọ padà parí yọ pa yín lẹ́rìn ayọ̀.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀dà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ dàárọ̀.
Ọlọ́run tó ní sọ ẹ lọ́dọ̀
o àdá mi ò máa sọ.
Ọlọ́run tó ní
sọ ẹ lọ́dọ̀ o.
Yàdá mi
ò máa sọ wá.
Ẹ jẹ́ bó ṣe abala.
Àmì kí má. Ọ̀rẹ́ ṣòtítọ́ kódà kòkòrò ojú ọ lọ. Ọ̀rẹ́ mi ṣòtítọ́ kódà kòkòrò ojú ọ lọ o. Táyé bòtítọ́ bá pè nìyàn ó ti láwọn kan ìkà nínú. Òtítọ́ apẹ́nilẹ́kẹ̀ dandan nìyà. Òtítọ́ kódà kòkòrò ojú ọ lọ o. Kọ́rẹ́ǹsì.
A kí wa pé a kú ìjókòó.
Ẹ ṣeun.
Ẹ kú àdúró tí wà iléeṣẹ́ rédíò ti ẹlẹ́rọ àmì òjèjì.
Àdúró ti ńlá ni o.
Iléeṣẹ́ rédíò ti Lágelú tí ò pé méjì.
Àdúró ti ńlá ni o.
Ìkànnì 96 tó ló méje òkè ìtọ́gajòkè ilé funfun báláwo la kalẹ̀ sí òpónà fẹ́lẹ̀ náà ń bàdàn.
Ilé funfun.
Ẹ̀yin náà lọ́ọ́ máa wò wá kétékété lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ yín.
Àwọn èèyàn ti pọ̀ o.
Àwọn èèyàn wà mẹ́.
Ọlámíkẹ́ ọmọ àbílẹ̀ nbẹ̀nbẹ̀ Ayọ̀mídé onímọ́tò láti lù.
Àwọn èèyàn ti àná.
Mọ́gàjì Mukhtar Adéwálé Gbadé.
Wàláì.
The personal artist to the Olúbàdàn.
Ẹ má máa fi ìbò máa tí ìtọ́ bá di pé èèyàn ọ̀fẹ́ yọ. Má fẹ́ wọ́n Ṣé ti pàtí kúkú ni.
Eyín ẹ̀ wò ni eyín ẹ̀ wò ni. The personal assistant.
Bó ṣe kọ́ pé ní ti bá ẹ bá rẹ̀ dà sẹ́yìn.
Ìwọ nu ọlọ́nu.
Ó kú ọkọ náà.
Ìmáfíòjè Peter ń bẹ ní àhín. Àwọn èèyàn ń bẹ. Alhaji Ìṣọ̀lá wọn kí wa wọn ni wọ́n lù alọ́gbẹ̀ẹ́ náà. Ọládìpúpọ̀ Ọládẹ̀jọ wọn bẹ̀. Aṣíwájú Ṣẹ́gun Salam wọn bẹ pẹ̀lú wa. Ìṣọ̀lá Kúrètà Àjíbọ́lá wọn bẹ pẹ̀lú wa. Ọlámíkẹ́ ọmọ ìbílẹ̀ Ọláníyàn Kàbírù Oyèwọlé Serif Ọlárẹ̀wájú Ràífù Táwákàlítù Abíọ́dún wọn bẹ pẹ̀lú wa àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyá àbèjì náà látòṣogbo.
Ìyá wa dáadáa.
Adẹ́rìntọ́ Mọ̀nẹ́rùdín ẹ ṣeun ṣeun o.
Ẹ ṣe àdúpẹ́ àmúlòrè ìfẹ́ Ọlọ́run lẹ́ni o láwò rí nǹkan.
Ẹ bá mọ̀ èyí tí a sọ lálẹ́ yìí bàbá tó pè wá ó lóun ń gbọ́ Ògúrúgbà Olúpo wọ́n ṣàdúrà ilẹ̀kùn Àwọn ń gbọ́ ètò yẹn dáadáa ṣùgbọ́n àwọn ò lè pè sórí ètò toró ṣeé ṣe kí àwọn èèyàn mọ ohun àwọn Ṣùgbọ́n àwọn ọ̀sán tó ṣẹlẹ̀ kó lè jẹ́ ẹ̀kọ́.
kí wa o. dóhun àwọn mọ̀.
Bàbá ní àwọn ò níyàwó méjì jùyàwó àwọn kan lọ tóun náà sì lọ́kọ méjì tí òbí máa fẹ́ lòmíì.
Má bì kankan ọ̀dọ̀ àwọn nìkan ló bímọ sí.
Ọ̀dọ̀ àwọn nìkan ló bímọ sí. Ó bí ọkùnrin mẹ́ta obìnrin kan ṣùgbọ́n gbèsè lé ńgbà Ọlọ́run ó gbé ṣíṣe tiẹ̀ dé sọ́tọ̀ lórí tí kò wáyàn wálé ayé. Ọwọ́ ìyàwó òun wú sówó ó sì kọ́lé inú ò sì bí òun torí pé àwọn jọ ń mójútó náà ni. Kódà kò sẹ́ni tó mọ̀ wípé ìyàwó òun ni ọ̀nkọ́lé o. Ilé parí àwọn lọ ṣàdúrà kódà ńgbà wọn kàn án òun ló ń kọ́ na páànù òkè tíyàwó òun ní bàbá ṣẹ́ẹ̀ ní na páànù òkè ni. Òun sì na páànù òkè àwọn èèyàn náà wọ́n dá sí àwọn kan lé.
Òun tó fowó tì í.
Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n kan ilé tán wọ́n ṣèlẹ̀kùn ó di kíkó lọlé. Àwọn wà sọ fún àárọ̀ àwọn kan pé àwọn tí ń kó lọ ilé àwọn o. Ṣé pé o ti kọ́lé àwọn wà láǹ fún ọ̀rẹ́ àwọn pé tó ìyàwó òun lọ́kọ́ o.
Tíyàwó àwọn ṣe àwọn náà
tíyàwó àwọn bá sì ṣe
àwọn náà làwọn ṣe.
Àwọn kan wà ń pé má lọ bọ́n ọba wa lọ ìyàwó òun sọ pé òun ò nífẹ̀ẹ́ òun ni. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìpinnu tara tòun lòún tẹ̀lé wípé ṣé kékeré ló burú kíyàwó èèyàn kọ́lé kéèyàn kó lọ káwọn ọjọ́ máa gbé bẹ̀.
kéèyàn kó lọ
Àwọn débẹ̀ nígbé àlàáfíà lóòótọ́ ṣùgbọ́n gbà tó yá ìyàwó àwọn tó jẹ́ ọmọ àbúrò ẹ̀ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ó kún àwọlé wọ́n ń gbénú ilé.
Wọ́n wọlé ńkọ̀ọ̀kan.
Òun náà wá sọ pé òun fẹ́ mú ọmọ ẹ̀gbọ́n òun kan wá kó wọ́n jọ káwọn jọ máa gbé. Olóní rárá o kò lè ṣeé ṣe o. Òun sì gbà tóun bá ti wá bá àwọn tó jẹ́ àbúrò ẹ̀ bóyá wọ́n pọn omi omi bá dà á lẹ̀.
Ìyẹn ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò tárábìnrin ìkú ọ̀dọ̀.
Ẹ ti ń bá wọn wí jù.
Owó tẹ fi mọ̀ ọmọ ẹ ti
bàbá wa ẹ ti lè nàyàn jù jáde.
Ẹ wo bọ́ ọmọ ẹ ṣe ẹ wo bára ọmọ ẹ ṣe lé ní ìsìn.
Ọ̀rọ̀ ẹyọ kan tí ìyàwó bàbá wa sọ tó dábì lìísì ilẹ̀ níjọ́ náà ọmọ náà ni bàbá yìí bá wípé ẹ máa gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe pé ẹ wo ẹ̀rọ a máa bá wọn wí oje ọkọ̀dùn ro làgbẹ̀dẹ yín làgbẹ̀dẹ ń pọkọ́ tà ẹ jọ o bí ọba wọ̀ o bí ọba wọ̀ bó o. Bàbá ní ṣé mo mọ̀ pé Etí àwọn lọ kó ẹrù àwọn bóòdì sí jọ́nà nù. Àwọn ọ̀jọ́ gbé mọ́ báyìí o, bó wá ní ọlọ́wọ́n ọjà, ṣùgbọ́n àwọn ọ̀jọ́ gbé mọ́.
Àwọn ọ̀jọ́ gbé mọ́.
Wọ́n wá ní àwọn ìbámọ̀ gẹ́gẹ́ báwọn ọ̀rẹ́ àwọn ṣe ń sọ fún àwọn ńgbà náà pé káwọn má tẹ̀lé, tá ò bá tẹ̀lé ńgbà náà bóyá ìbá níyì ju ọ̀nà tán gbà kó kú ò níbẹ̀ lọ.
Ẹ wá mọ̀ ń gbọ́ kinní kan o, ẹgẹ́ bíi tí àbá yìí sọ ọ, àbá yìí wá ní ìsìn ìyàwó àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí í yan ẹlẹ́bẹ̀ẹ́ káàkiri sí káwọn pa pé káwọn bọ́ kó bá wọn parí ìjà.
Káwọn kó wálé.
Káwọn kó padà lé pé torí pé obìnrin tí ò ládé orí àwọn láńlọ́ọ̀dù àdúgbò máa fi lọ́kú lọ lọ sáà lè padà bẹ́ẹ̀ ń gbọ́ pé ìyàwó àwọn ti túbá ẹ̀gbọ́n ìyàwó ti túbá.
Torí ilé rẹ́ǹtì làwọn sì wà.
Àwọn sì wà ń tà wọn ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ bá ní sí ojú òpólẹ̀ o.
Wọ́n ti ojú àwọn náà ti dé.
09123708670.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o.
Sáàkó ètò.
Ètò ni o.
Ọlọ́run láyé òní kò jẹ́ ká rírú rẹ̀.
Àmín o.
Nígbà tó ọmọ gbà fún ẹni tó gbà tó gbà tó rí lójú yóò tó rí ó jẹ́ lẹ́yìn òní.
Kó mọ̀ padà bẹ̀ mọ́.
Ọmọ padà bẹ́ẹ̀ mọ́ ọkùnrin ọmọkùnrin obìnrin lọ nú ilé rẹ̀ ń so orí àtàn ni. Orí àtàn ní sùn.
Ọkùnrin tí bá ń gbélé obìnrin orí àtàn ní sùn.
Ilé àtàn ní sùn nítorí ọmọ rí yàrá ni ọmọ rí. Ọbẹ̀ tà ọyàwó mi ọyàwó kò kúrò lápọ̀n ọmọ ọmọ kẹ́kẹ́ kẹtẹ́ wọn bá fi dáná oúnjẹ. Bí bá lọ
Kó lọ tó lé gbà ń bò míì ni kó mọ̀ wulẹ̀ kó lọ mọ́.
Ọmọ kékeré kan.
Ọ̀dà ojú òní tí ẹja gbọ́ tẹlòmíì. Ọgbọ́n àlàdé ọgbọ́n yàbí ọ̀nà. Ayọ̀lá Fáwùsà àtàtìrì yín bẹ̀ ọ́ Ọlágbẹ̀rún Olúwa pẹ̀lú mi Olúwafẹ́mi Akínyìn. Hello. 09123708675 Lágẹ̀lú lẹ́wọ̀ ọ̀hún ẹ̀wọ̀ ẹ̀ ṣe rédíò gbọ́.
Nbámọ̀ abala abẹ láwa Nbámọ̀ ń ṣe ìbámọ̀ mọ̀ ṣe.
Abala rẹ̀ rí o. Hello.
Òkùnkùn ní sùn lórí àtàn ìkankan náà yóò sùn àtàwa náà àtọmọ wa.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ kú ewu ní sọ̀rọ̀ bàbá àwọn láti kẹ̀yìn tí ó tọ̀rọ̀ níyà bí torí àtàn kódà tọ́ba ju tó torí àtàn lọ àpè bẹ̀ni tí ń sùn. Ọlọ́run níjọ́ máa wó sí ọjà rà.
Àmín o, àmín o.
Tó orí bá ti ṣáájú tọwọ́ obìnrin akọlókù.
Akọlókù.
Akọni akọni ọmọ wo ní síléyà o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun. Hello.
Hello bàbá, ẹ kalẹ́.
Ẹ mà ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà, ẹ kú ètò.
Ètò ni o.
Ọpọlọ yóò ní dojú o.
Àmín ọlá àti tí náà.
Ọ̀rọ̀ tó dalẹ̀ mú wa fún wa lálẹ́ yìí. Ẹ̀ẹ́dẹ̀ ní sísọ.
Àmín o.
Ẹ̀ẹ́dẹ̀ sísọ. Ọkùnrin tí bá ti ń lọ sùn ní ìyàwó rẹ̀, tá a bá tó rí nǹkan mi lẹ́yìn àtàn, gbígbà pé wọ́n tíyàn mẹ́kùlé Ọlọ́run, gbígbà pé wọ́n tíyàn mọ́bì kan, ṣé ó tó orí burúkú ni Ọlọ́run mọ̀jẹ̀ Ọlọ́run ṣe ti bàbá náà fún.
Àmín o.
Ọmọ padà bẹ́ẹ̀ mọ́ o.
Kó má padà bẹ́ẹ̀ mọ́.
Orí burúkú.
Àwọn ẹbí lọ́tún ló sì ti bá wọn ti ń bá wọn dá sí i bàbá ìwà ni kí n tó ṣèun lákọ̀ọ́kọ́ mọ́tò ṣèun lẹ́ẹ̀kejì ẹ̀ wá gba àwọn iléeṣẹ́ Lágẹ̀lú ó kẹjẹgbẹ́ tẹ́ fi ké sí àánú.
Dádì mi.
Ẹ ṣeun. Hello.
Hello Olúpo.
Naam.
Ẹ káalẹ́ o.
Ẹ̀kọ́ ọ̀lẹ́ wa, Alhaji Sọ́lì ló sọ̀rọ̀ láti Toronto.
Bàbá o, bàbá o, bàbá o.
Báàmí Ògúndúgbà mo kí yín ẹ kú ètò.
Ẹ kú ní wà náà nira.
Ṣé o.
Àmì ẹ̀yin náà ní wà nílera lágbára Ọlọ́run. Àṣẹ rí bàbá yẹn. Àlàmísì ni bàbá sì rí. Tẹ́sí mọ̀ pé Àlàmísì òun ni bàbá Àlàrúbá, Àlàrúbá sì ń bọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá yẹn ò tí ì nígbà tó bá tẹ̀ jẹ́ pa ní kí wọ́n má lọ tẹ́lẹ̀, ta ni wọn ò tí ì lọ rárá tẹ́lẹ̀, ta tẹ̀ wá fẹ́ advice wọn pé kí wọ́n lọ. Wọ́n ti lọ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n rí yẹn. Tíyàwó yẹn bá lè wá kó bá wọn ń bẹ̀ nílé tí wọ́n rent, fine, no problem, but pé kí wọ́n tó wá padà lọ, wọ́n má dán wò.
Kò sáàyè fún un.
Wọ́n má dán wò, kékeré ni wọ́n rí tẹ́lẹ̀ tí wọ́n bá fi padà lọ.
Késekése wọ́n rí bàbá kàṣàkàṣà.
Ojú wọn Bẹ́ẹ̀ ni ojú wọn á rí nǹkan nǹkan má padà lọ. Wọ́n ra máa wà nílé rẹ́ǹtì tó wà yẹn náà. Ẹ kú ètò.
Yes sir. Gbogbo Toronto nǹkan o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́dọ̀ náà, ẹ ṣé, ẹ kú ètò.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò.
Ọ̀rọ̀ rẹ o.
Orúkọ tèmi ní Káyọ̀dé tí gbogbo ẹ mọ̀ sí Pòpò ní gbogbo mọ́gánná.
Ọ̀yá.
Po po po.
Ó sòrìrì, ó sòrìrì, ó dá mọ̀. Ṣe rí nǹkan tí ń fẹ́ sọ, ẹ má wò pé bí ọmọ ike ìtọ̀dọ̀ mi.
Ọ̀yá.
Ṣe rí Àwọn obìnrin máa ń ṣe nǹkan kan tí mo máa ń kéṣe ẹ̀, tí máa ń sọ gan, mo sì máa ń tẹnu mọ́. Tẹ̀rí tí Ọlọ́run bá fi ilé ṣe bless obìnrin, wà láìta láìsí mọ̀bílá làṣíláwà, ìgbéraga máa ń
Ìmọ̀ tẹ̀ lówó ọwọ́ wọn.
Ó sòrire, ó sòrire. Tẹ̀rí bàbá tá à ń sọ nípa ẹ̀ yìí, wàláì tàlà ìsúnmọ̀ bíi làṣíláwà, tọ́ba yìí lọ yọ padà kábàámọ̀ ni, because kì í ọ̀rọ̀ mi kẹ́ máa ń gbẹ́ bí èkó bóyá yìí mọ̀ bóyá ọ̀rọ̀ mutí ni wọ́n kò yé mi náà bọ̀ èmi máa ń fẹ́ sọ tù kọ́ máa lọ.
Kó má lọ, kó má lọ, kó má lọ lẹ̀rọ̀.
Àfi bọ́yọ́ fẹ́ lọ gbẹ̀mí ara ẹ̀.
Ìhun tó lè ṣe ni pé ilé ibi tó kó lọ, ibi ilé ibi tí bàbá ń gbé gẹ́gẹ́gẹ́ ìbọn rẹ̀.
Àbá ti gbalé mi báyìí, wọ́n ti gbalé. Wọ́n wá níyàwó àwọn òjá àwọn ò sinmi, àwọn àtàwọn mọ̀lẹ́bí pé mọ́jẹ̀yàwó rí ó dá dúró, obìnrin tí ò bá ládé orí kinní kan ò ẹgbẹ́ kinní kan kan kan. Ìní àbí
Kí bàbá sọ pé kí bàbá gbọ́ ohun tí wọ́n sọ, kí wọ́n gbọ́, kí ìyàwó rẹ̀ kókó wá bá.
Àbá náà ti ń gbọ́, ẹ ṣeun, ojú òní tì yín.
Tọ́bẹ̀ jẹ́ wò, wàláì tọ́bẹ̀ jẹ́ wò.
Ẹ̀rọ jẹ̀sùn wọn. Hello.
Hello.
Hello, ẹ kó ètò fa ọ.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Ṣàlùwà ló pè láti New York o.
À ń gbọ́ yín o.
Ẹbí nípa ẹkúṣẹ́ náà.
À ń sáré wákọ̀ yìí.
Ṣàlùwà ló ń pè.
Mo ti mọ̀.
Èmi náà ni o, mo ti lóyún débi o.
All the way from New York City.
Mo bá yín débi o, ẹ kó ètò fa ọ.
Ẹ rà mà, ẹ ṣe mà, ẹ ṣe àdúpẹ́ kó fẹ́ wa o.
Àpò àtàárọ̀ o.
Kí dábì wọn ò rówó ilé sọ ni.
Àwọn olówó lè san, wọ́n níṣẹ́ lọ, wọ́n níṣẹ́ lọ.
Ẹ sọ fún wọn pé kékeré náà nìyẹn, kàtàkàtà ń bọ̀.
Kékeré ni wọ́n rí o.
Wọ́n yìí bá wọn fọ kékeré náà ní kàtàkàtà ń bọ̀, obìnrin ni mí. Kékeré àbá mi ni, ìjọba ìṣègbè ẹ̀fọ́ kò ní padà síbẹ̀ mọ́. Ṣé wọ́n yìí bá wọn fowó pàdé bí wọ́n ṣe fún mi, wọ́n á sọ fún wọn lójú kọ̀ọ̀kan tí ẹ bá ń kó wọn ní ìdí wọn, ó kò respect wọn nítorí àwọn bí àbúrò àtọkọ kó ṣe kí ni kó lọ bá wọn lè mẹrẹ́ǹtì.
Kó lọ bá wọn ni.
Wọ́n jẹ́ pé wọn máa padà wá bá wọn, ẹ̀sẹ̀ kan pé kí ni ìdílé ìlú yìí o. Wọ́n yìí wọ́n pìpì ẹ̀ ní wọn tí ì lè fáyà wọ́n jókòó sí tọ́wọ́ o, kò máa pọ́n òfin fàgbà wọn lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ṣe ìtọ́jà.
Ẹ ṣeun.
Ẹgbẹ́ ètò.
Ẹ ṣe àdúpẹ́ o, ojú òní tì yín.
Ẹ já mú Ẹ yes, all right ma, ẹ ṣe máa dúpẹ́ ma, ẹ kò fẹ́ wá o, all the way from New York City.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ògúrúgbà ló gbà kàn ó.
Ayé ẹ má jẹun wà
Wọ́n máa dá àwọn èèyàn sílùú mi mọ́, ìbàjẹ́ nìyẹn.
Ok.
Bó lọ skul.
Ẹ skul bó.
Bó lọ léèwé.
Mo kéwù.
Mo lọ aláì. Ta ló wà bẹ́ẹ̀?
Mo kí ẹgbẹ́ mi Mansuru Ajíbọ́lá.
Ẹ káalẹ́ o.
Olóyèdè Rasheed, ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ètò ní o.
Ọgbọ́n ńlá rèé o. Mo lọ́gbọ́n ńlá gan rèé.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ yà sọ fún bàbá yẹn kó má padà síbẹ̀ yẹn mọ́.
Ẹ bá ní dá ẹtí ẹ̀kọ́ bá wa dákọ yín.
Kò sí Fọláṣadé ló ń sọ̀rọ̀ láti Alọ́kàn láti Àgbọ̀fìẹ́sì.
Lọ́nà.
Bàbá yẹn kò ì jẹ́ àtòrí tẹ́.
Àgbàlá
Lọ́nà
Àgbàlá nù.
Alágbàáyún kọ́.
Irọ́ o.
Hello.
Hello, hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Mò ń sọ fún yín sẹ́, bàbá yẹn kò ì jẹ́ àtòrí tẹ́lẹ̀.
Àwọn obìnrin.
A wá lọ jẹ nǹkan tó ń pè ní pankẹ́rẹ́.
Tọ́.
Ó wá padà síbẹ̀ mọ́ o.
Kó bá padà bẹ̀ mọ́.
Ẹ dúró, mo fẹ́ bi yín léèrè ọ̀rọ̀ kan.
Béèrè lọ́wọ́ wọn ò dá wa lóhùn.
Kí ló dé ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ti bímọ àtẹ́ ẹ bá ti kọ́lé tọ́lọ̀ ń gbà fún yín, tọkọ ò sì tí ì kọ́ ẹ, ó dàbí ẹni pé ẹ máa gapá gan, kí ló fà á?
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, gbogbo èèyàn kan lórí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí ìyá yìí ṣe ṣe tí ẹ yẹn, kó má lọ síbẹ̀ o.
Kó má lọ síbẹ̀.
Àìmọye àìmọye àìmọye. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Ìyá yẹn ló ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Mọ́gàjì ilé Afọ́nkà, Olóyè Saheed Akíntúndé Akínyìn.
Ṣùgbọ́n tó bá padà síbẹ̀, ó ń lọ jẹ́ àtòrí ní.
Ẹ ṣeun o, ẹ ṣe àdúpẹ́ o. Mọ́gàjì ilé Afọ́nkà nílẹ̀ Ìbàdàn, Olóyè Saheed Akíntúndé àní òkúṣèbí àtòlú àná, wọn bẹ lójú òpó wọn náà kí wa all the way from America. Ta ló wà ń bẹ̀? Dọlápọ̀.
Táwọn àmì.
Hello.
Ẹ tó tán abẹ́lé àṣìṣe láti Amẹ́ríkà.
Oh, you are welcome.
Ó mọ̀ lọ ìbílẹ̀ wọn sí.
Kó má lọ.
Ṣẹ́ni tó jó nípa ṣẹ́ni ìjẹta ti ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ rí ọmọ ọmọ ẹnìkan ní lọ ń gbélé ìyá ìyàwó ẹ̀. Èmi náà sì ìmọ̀gbà tó máa ń gbé ọ̀dọ̀ ìyá ìyàwó ẹ̀. Ẹ bá dọ̀ tó máa ń nu ọmọ.
Ó gbọ́dọ̀ yá ìyàwó.
Àánú ọmọ máa ń ṣe mí. Ọ̀gbọ́n olóńgbò àgbọ̀dọ̀ àkókò bíi gbówọ́lù. Àmọ́ tó sì àbá ní pọ́lì. Máa jẹ́ wípé ọkùnrin gan ní sọ tó wà ládé.
Ẹ ṣeun.
Ń gbọ́dọ̀ yá ìyàwó.
Barrister Daniel Aramide láti UK.
Akíwọn o.
Aláàánú mẹ̀kúnnù ni bàbá yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ojú òní tì yín o.
Amòfin ani barrister.
Bàbá mi ẹ̀dà kan lè dágọ́ Bàbá Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà ní èrè.
Àwọn agbẹjọ́rò. Ìjẹ̀ṣà ló èrè.
Ìjẹ̀ṣà ló èrè. Bàbá rẹ̀ á gbé o.
Ìjẹ̀ṣà ò ní ìdí ìsáná.
Bàbá rẹ̀ á gbé.
Ilé lẹ́rú wa ti múná roko.
Táwọn àbẹ̀.
Yàrá Dikínẹ́sì Folúkẹ́ Adéròmù.
Hello.
Hello, ògúrúgbà kan o.
Aráyé ẹ má jẹun wàánù nira o.
Àní wà nura.
Àmín.
Ìnira ò dáa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní fi kàn wá, kò ní fi kàn yín náà.
Àmín àṣẹ.
Ọ̀rọ̀ tẹ́ gbé wá lónìí ọ̀sọ̀lọ́gbọ́n kọ̀.
Báwa náà ṣe gbọ́ nù.
Ọ̀rẹ́ yín olóyè Isiaka làwọn ọmúyàdùn ń sọ̀rọ̀. Ààrẹ amúlùdùn.
Ẹ mo ti mọ.
Ẹkújọ́ mẹ́ta.
Fọ́mọ dàn wò kí bàbá yẹn ọmọ dàn wò. Tó bá dàn wò àbí òye yín. Wọ́n ẹsẹ̀ ń fomi jí lórí bẹ́ẹ̀dì ni.
Pa àwọn ìpàdà fi jiyàn.
Epo gbígbà wọn dà lé lórí pẹ́ẹ́lí.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà bá sùn lọ.
Oyè wálé Nìkẹ́ Adéyìn
Epo gbígbà wọn dà lé lórí. Àbí òye yín wọ́n má dàrú ẹ̀ wo.
Ẹ ṣeun ṣeun.
Ọlọ́run Nàìjíríà.
Olóyè Ismaila Nàgbà Àjàyí Àmọ́dù.
Ẹ mọ́gàjì ilé Àjàyí Àmọ́dù. Ẹ ṣeun sá o.
Àwọn ní alukoro.
Ẹ ṣe àdúpẹ́ o. Olóyè Jẹ̀lílì Adépọ̀jù Jẹ̀rú Gàdáfì mọ́gàjì.
Jagolé
Ẹ̀yẹ́ kálẹ́.
Èmi
Kí bàbá yẹn máa lọ ẹni tọ́lọ̀ mọ̀ ni o. Ṣé tó nǹkan tó ti ṣe sọ bẹ́ẹ̀ ni pé irú ìtìyàwó ẹ̀ ṣe fún yẹn kí ṣe gbogbo obìnrin ló lè ṣe irú ẹ̀. Nígbà tí ọkọ ìfẹ́yàwó méjì káwọn kọ́kọ́ ìfẹ́yàwó méjì sí àgọ́ pé tìtorí pé ìyàwó lè bá máa gbé ibẹ̀ yẹn ó kàn jẹ́ aláìdá èèyàn ń tẹni. Ètò dẹ̀ fi ń gbẹ̀bẹ̀ pé kó máa bọ̀ kó máa bọ̀. Bóyá ó ti rẹ̀kẹ̀ ìyàwó lè máa fi jẹ́ láyọ̀tọ̀. Ó ti rẹ̀kẹ̀ lè pé pé ládùúgbò wa ń dìgbà yìí wọ́n yíyàn sí wàhálà dé nílé fámìlì tó tẹ̀lé ìyàwó ẹ̀ lọ síbi tí ìyẹn kan tó lè jẹ́ pé wọ́n ìwà ń bẹ̀ láti bí ọdún bíi mélòó sí tíjà òṣẹlẹ̀ kó má lọ síbẹ̀ mọ́ o.
Hello ma.
Ẹ̀lọ́ ẹ̀ ló fà.
Tẹ́ ẹ bá kọ́ ilé iṣẹ́ lè mú ọkọ yín sọ́dọ̀ tí ò sì ní sígà.
Kò gbọ́n nǹkan tẹ́ ń sọ.
Tẹ́ ẹ bá kọ́ Tẹ́ ẹ bá láǹfààní àti kọ́lé.
Kí ló rí sà? Bẹ́ẹ̀.
Ṣé lè mú ọkọ yín sọ́dọ̀ tí ò sì ní síjà?
Kò lè jíjà, kò lè jíjà. Ọkọ ilẹ̀ tẹ́mi rà gangan, ọkọ mi ló wà ní ìkíyà tó mọ̀ tí gbogbo tí yàn gbogbo tó mọ̀ tájẹ̀ tí àti fẹ́ parí ẹ̀ sí kò jẹ́ tó mọ̀ fún ọkọ mi kọ́ ló kọ òun náà ń lọ síbẹ̀.
Ọ̀dà ẹjẹ́ mi ò béèrè béèrè kan mà. Ṣé Ẹjẹ́ ń béèrè béèrè kan lọ yín.
Ó yà ń gbọ́.
Ká pé ọkọ yín kọ́lé nísìn, ó lè mú ìyàwó mi wọbẹ̀. Ilé tẹ̀yìn kọ́, ṣé ẹ lè gbà kọ́kọ́ yín ó mú ìyàwó mi wọbẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó?
Kò lè mú ìyàwó mi wọbẹ̀ nígbà tó ń sòun lò pọ̀. Kò lè mú ìyàwó mi wọbẹ̀ àti pé mi pẹ̀lú ẹ̀bá ìjọba máa gbẹbẹ̀. Irú ọ̀gbẹ́ni yẹn sì ọwọ́ ìyàwó ẹ̀ ní gbogbo ẹ̀ wà, àwọn ọmọ ẹ̀ ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Káwọn pé àwọn ọmọ ti dàgbà tó ń bá ìyàwó tó ń bá ìyàwó sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ Ògúngbà ẹ yóò sà.
Bàbá, ẹ kú ètò.
Ètò ní sà.
Ẹ̀yin bàbá méjèèjì, aburú ní sẹ́nu.
Àmín o.
Àtẹ̀yìn náà o.
Gbogbo ń tọ́lọ́run fi fún yín lórí Ọlọ́run ní fọwọ́ bàjẹ́.
Àmín sà.
Àmín náà.
Lágẹ̀lú ò ní bàjẹ́ o.
Àṣẹ o.
Ẹ wo orúkọ tèmi ní Adékúnlé láti Ọ̀ṣun State.
Ẹ ṣeun.
Ẹ rí bí ẹ ti sọ̀hún, kì í ṣe gbogbo obìnrin náà ló lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ní orí irú rẹ̀ o.
Àmín àtèmi náà o.
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá àbíjẹ́ lẹ́gùsì ẹ̀rí báwọn ẹ̀kọ́ dá ṣètò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ ìsíjú òótọ́ ọ̀rọ̀, aburú ńlá ni, aburú ńlá ni. Tíyàn bá èèmọ̀ èlé túùsì ọ̀rọ̀ ti báìbù mọ́mọ́lé túùsì ọ̀rọ̀ tàlùkùránì ń tó dáa jùlọ ẹni pé tóbìnrin bá kọ́lé tó máa ń bẹ lábẹ́ àṣẹ ọkọ rẹ̀, abẹ́ àṣẹ ọkọ rẹ̀ ní kó wà kó lọ fi rẹ́ǹtì kó máa gba owó irú rẹ̀ ń bẹ níbi tọ́lọ́run pé kébì náà kọ́ yàrá mélòó kan sí níbi Ẹnìkan ò mọ̀ tí ọkùnrin yẹn fi wá bóbìnrin parí lóbìnrin yẹn yìí tẹ́ bẹ̀ rárá bí rẹ́ǹtì yẹn sì wà olówó àpòdè ni. So wọ́n dẹ̀ parí ilé òun kò wá bẹ̀ o, obìnrin yẹn kò wá o, olórí rẹ́ǹtì tọkùnrin wà làwọn jọjọ máa wà.
Àwọn obìnrin kan là fẹ́ lọ rèé jẹ sí àwọn ni.
Àwọn jẹ sí ọwọ́
àwọn fẹ́ lọ jẹ sí àwọn.
Lẹ́yìn ìgbà náà lọ́kọ ṣẹ̀ṣẹ̀ wá parí ilé tiẹ̀ lẹ́yìn bí ọdún 6 lọ́kọ ṣẹ̀ṣẹ̀ wá parí ilé tiẹ̀.
Àwọn obìnrin gidi nu. Àwọn obìnrin bíi màá mi nu. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Adúpẹ́ o.
Tó orí ètò ọ̀kẹ́jẹgbẹ́ òun náà la wà. Iléeṣẹ́ rédíò ẹlẹ́rọ amìjìnjìn, iléeṣẹ́ rédíò ti Lágelú táwọn àmì
Ògúdùgbà á pè mí tiẹ̀ lórí.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò.
Ètò manisa. Yes sà.
Ìwà àbọ̀ rẹ̀ múni lẹ́ẹ̀kan sí látòkè látọ̀yọ́.
Ẹ ṣeun.
Sẹ́rí bó ṣe rí nù. Pàápàá jùlọ àwa tíṣẹ́ wá tiẹ̀ jẹ́ mọ́ṣẹ́ àṣẹ nípasẹ̀ ilé báyìí. Ojú wa máa ń rí ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ pé àwa láàmú láàmú tá a fi kọ́ níbi tá a fi fẹ́ parí ilé tẹ́tọ́ kò ní mọ́. Tí ó sì máa ní tí ọmọ bá wa sọ pé olórí burúkú rẹ̀ tí n bá ti lè parí rẹ̀ báyìí.
Mo ń bọ̀ lé mi nu.
Mo ń bọ̀
Mo ń lọ rè jẹ́sẹ̀ mi.
Ẹ̀rọ pọ́pọ́ náà tó lè ọkọ náà tó lè kọ́kọ́ lé. Tíyàwó náà kọ̀.
Bẹ́ẹ̀ni.
Gàlégàlé pé mo ti kọ́ tèmi o yóò tún wá mọ ọkọ kọ́lé o sẹ́wọ̀n pé ó tún yàtọ̀ sí kéèsì tí bàbá mi gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ọkọ náà kọ́ tí Ọlọ́run ṣàánú rẹ o. Gàlégàlé pé mo ti kọ́ tèmi o tún wá mọ ṣẹlẹ̀ nínú ilé.
Pé kò sígbà tóun náà lè kò sígbà tóun ò lè ya dànù kó wọn lọ bí tó náà tí ó jọ pé kọ́tà tó.
Yọmọ dúdú ẹni mistake báyìí.
Kó wọn ya.
Sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn àtàtà gẹ́gẹ́ bí iṣẹ́ táwa sí àwọn máa ń rí lára wọn lára wọn. Táwa lè fún mọ́ra fún. Tòótọ́ pé ní máa sẹ́rí ọ̀kan ń bẹ ẹ pé àwọn tó lọ́ máa wo bọ́ọ̀lù ni tọ́ba ti wo first half wọn ò bí dáa kó second half.
Tí wọ́n bá bí dáa tó gbé first half ló lórí ọ̀fẹ́ àti wò kò ní wo second half tán tí ó fi.
Sọkọ náà sì ni.
Ọkọ ni kì í sọkọ.
Mo ti rí lò ẹ gbọ́ yẹ pé ìyàwó ni lálọ́ọ̀dù. Gẹ́gẹ́ bí tí bàbá yẹn gbé wá kò bí àwọn òtìlẹ̀kùn mọ́ ni.
ọmọ sí o.
Ọlọ́run ní sọlá.
Yóò tilẹ̀kùn mọ́.
Mo ti Ògúndùgbà lógun àkànó. Mo ti rí.
Àwọ̀ òwò bọ́ tó bá kọ́ bá parí láago 11. Àwọ̀ òwò tán bá parí láago 12 àwọ̀ òwò tán.
Ẹ̀yin ò wò tán torí ẹ̀yin lẹ.
Ṣùgbọ́n òun ò tó bẹ́ẹ̀.
Kíni.
Ẹ̀sìn ọmọ ẹ̀jẹ̀ ni ẹ̀sìn ọmọ
Láńlẹ́dì ó tilẹ̀kùn mọ́ láńlọ́ọ̀dù.
Ògúndùgbà jẹ́ sọ̀kan fún ọ.
Kò sí kẹrẹ́ láwùjọ wa.
Ẹ ṣeun.
Ẹ Ògúndùgbà iṣẹ́ dẹ́rẹ́bà awakọ̀ ní ọkọ ìyàwó ló wá kọ́ ilé Ògúndùgbà yóò sọ pé tíjà bá ti wà láàrin ọkọ àti ìyàwó tó ọjà tó nǹkan bí aago 11:30 tí kò ń lé gbélé alákọ̀ọ́kọ́ ìyàwó kan lé ọkọ ta ní inú káàtì ọkọ fi ń ṣe kábúkábú.
Ibẹ̀ ni ó sùn.
Ibẹ̀ ni ó sùn.
Inú ilé náà ló sùn ó sùn kan.
Kò sùn tábà náà.
Ó lè sí akọ lẹ́yìn.
Bẹ́ẹ̀ orí ẹ pé ta ló wà.
Alàgbà Òjó Solomon ẹ ṣeun ṣeun o.
Hello.
Àáfàá jí ni kírun látọ̀dẹ́dá àràwọ̀ yín ẹ káalẹ́. Ẹ káalẹ́.
Prince Adéyẹyè ló ń sọ̀rọ̀ sà. Lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ pẹ́ fún wa o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ rí n tí bàbá yẹn fúnra ara ẹ̀ kò nífúnra ni. Nígbà tí bàbá ti lọ síbi tí wọ́n ti fẹ́ kan ilé yẹn tí ìyàwó ti sọ pé bàbá ṣẹ̀ ní na páànù sókè. Tó yẹ kó ti mọ̀ pé kì í ṣe inú ilé tó yẹ kó ń sùn. Torí tí bàbá yẹn fúnra rẹ̀ bá fẹ́ na páànù sókè tó bá pé ilé tó fẹ́ sùn ni ìyàwó yẹn ló máa ní ẹ lọ jókòó ẹ lọ jókòó ẹ ṣáà ẹ máa pàṣẹ fún wọn. Nígbà kan tí ó jẹ́ pé ìyàwó ló sọ pé bàbá ṣẹ̀ ní na páànù sókè.
Gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí ọkọ ni.
ọkọ
Kí ẹni tó bá padà lọ kì í ṣe ní àkìtàn ló fẹ́ lọ sùn o. Inú sọ́kàwé ló ń lọ sùn yẹn. Inú sọ́kàwé.
Ń lọ about to bury inú.
Kí ló burú kí bàbá ó sùn ní.
So tí ó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ kó yá jókòó sílé mi rẹ́ǹtì ẹ̀jẹ̀ jẹ́ kó gbàdúrà sí Ọlọ́run.
Ẹ ṣeun ẹ ṣe àdúpẹ́.
Níwọ̀n gbà tó jẹ́ pé ó ti bímọ fún Ọlọ́run Ọlọ́run á gbèrànlọ́wọ́ dìde fún aláàánú gbà.
Àmín o.
So aláta nẹ́yọ̀ àfíìs.
Alátàníyù Afeez, ẹ ṣeun.
Wọ́n ní àfikọ́ lọ́hún ṣàánú wa.
Àmì o, àmì bàbá mi o.
Ẹ já wo kinní kan ẹsẹ̀ àti pé wọ́n tiẹ̀ ti yàn án fún ara wọn ní kì í ṣe nǹkan tó dáa kó wọ obìnrin ó léwájú.
Ẹ rí i pé Olùpọ̀ nígbà tá gbogbo àwọn tó pè tí ń sọ̀rọ̀, àwọn tí ó lòdì sí kí bàbá ó padà síbẹ̀ padà Torí bàbá náà wọ́n ti sàsọtẹ́lẹ̀ fún bàbá àwọn ọ̀rẹ́ bàbá ni à má dàrú ẹ̀ wò kó máa gbé nínú ilé tẹ́nàntì.
náà 95% ní hàn. Ó sàn o.
Ó sàn ju ẹni tó lọ tẹ̀lé lọ.
Kódà Kéèyàn gbélé múrí márùn. Ilé ó sì sàn táwọn àmbẹ̀ táwọn àmbẹ̀ lọ́lápọ̀. Hello, èlú ẹ̀ka lẹ́ o.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Kàmáyọ̀ ìdí Àlàmì. Ẹ̀rí tẹ́ bá sọ̀rọ̀ fún yàn, ó yẹ kéèyàn gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn la gidi inú rẹ̀ ni. Tó bá tó ṣe ẹlẹ́ẹ̀kan sí, ọlọ sàárè nìyẹn.
Ó lọ sàárè nù, iná lè lé ìwà iná lè lẹ́ra yìí.
Ya mutu ya mutu.
Yamutu yamutu.
Bàbá Yamutu.
Òbí yakare.
Ya mutu
yakare. Ẹ ṣe àdúpẹ́.
Ó ti kú tán yẹn.
Ẹyìn.
Ee sáà ní máa fi eléyìí ṣe lọ. Ebi táwọn ti máa fi Eléyìí ṣe lọ rèé.
káyọ̀ sẹ́wélé bá.
Wọ́n ní kì í dùn kọ́pọ̀ báyìí.
Kẹ́hún.
Sókí báyìí ní ọbẹ̀ oge.
Ètò yìí màmá
kẹjẹgbẹ́, ètò yìí màmá kẹjẹgbẹ́, ètò yìí màmá kẹjẹgbẹ́, ètò yìí màmá kẹjẹgbẹ́, Olùpọ̀ Ògùndùgbà.
Ètò yìí màmá.
Ọmọ ọ̀dọ̀ àgbà ní gàngàn, àwọn náà kàn sí wa o.
Àṣehùn àdúpẹ́ àmọ́ lóore o.
Gbogbo gàngàn kọ́ o.
Ń bẹ lálàáfíà ara.
Àwọn máa fi ilé ìsìn lọ lálẹ́ yìí.
Àwa lọ
A kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá ní dá sí, ẹ bá ní jẹ́ oníyẹn ṣe.
Ọlọ́bẹ̀ ṣe.
Ọlọ́bẹ̀ náà ṣe o.
Oníyàn ẹ ṣe gan. Ọlọ́bẹ̀ ẹ ṣe gan.
Má jẹ́ nǹkan
Ọmọ èèyàn tó jiyàn jọkà ẹ ṣe ẹ̀kú àìbínú. Àdúgbò lọ yín o.
Tó a jẹ́ pé tí ọba di ní ọ̀la pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ pàdé Ògúndùgbà kan lórí ètò yín, ètò wa, ètò láwùjọ ẹ̀yin àgbàlagbà. Ẹ tá a lálejò tí ẹ bá pàdé lọ́la, ẹlòmíín náà kọ́, ọbabìnrin Ṣàngó àgbáyé, ìyá olóyè Ìkẹ́ Ọbalẹ́yẹ, ọmọ bíbí ìlú Ìdó Lẹ́ẹ̀kìtì, màmá lẹ́ẹ̀ bá pàdé.
Lógun Ọlọ́run.
Tọ́ba ti ní ọ̀tọ́la akọni ìgbà wáṣẹ̀ ni o, ta lẹ́ẹ̀ bá pàdé, ẹ̀jẹ̀ ó tún dọ̀la, ẹ̀ tún gbọ́.
Lógun Ọlọ́run.
Èyí àwọn ò tún pàdé lórí ètò yín, ètò wa, ètò ọ̀gẹ́jẹgbẹ́ níjọ́ jọ́ mẹ́jọ.
Jọ́ mẹ́jọ lógun
Àwa làwọn ọmọ wa.
Ẹ̀yin náà láti padà máa bá.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Lọ́la mọ́júmọ́ ọ̀túnla yóò ti mọ iye yín báwọn láago 1 òru sáago 3 lórí ètò báyé ṣe dà. Ẹ gbọ́ nǹkan kan, ẹ̀yin tẹ́ ti ń bá ètò yìí lọ, tẹ́ ti ń bá àtijọ́ ń gbọ́, ẹ ti mọ̀ pé láàrin aago 1 sáago 3 òru, ó ga, ẹ tún wá gbọ́ kan lọ́túnla yìí, ẹ tún pé Olúpo níbo gbé gbọ́. Ibi mo ti gbọ́ náà, ẹ̀yin náà ó gbọ́ lógo lọ́dọ̀ Ọlọ́run. Ikú tó yáwọ́ Ọlọ́run ní fipá wa ó ní Adébíyí ló kọ tí mò ń jẹ́ Olúpo àdélú alẹ́ tó yẹ bá 08054035746.
Ẹ pè mí sórí 08038215909, 08038215909. Sẹ́ẹ̀kan ò ní fòkó forí sọ́gẹ́ àjà kan ò sì ní jìn kó jìmọ́ ló ń gbò lẹ́sẹ̀. Ògúndùgbà lóògùn àkànwó yín ni aráyé ẹ mọ̀jẹ̀ ń wà nínú ìnira, ìnira ọ̀dà, oorun ayọ̀ làásùn ọ̀kọ̀ọ̀kan lájà ní dìmọ̀ ayébírí. Ó dàárọ̀ o.